Ṣiṣẹ́ tó bá lóòótọ́ tó lẹ́ni kọ̀ọ̀kan, ìwọ gan ni jímèrè bàbá ọgbọ́n. Tó bá lóòótọ́ tó lẹ́ni kọ̀ọ̀kan, ìwọ gan ni jímèrè bàbá ọgbọ́n. Tí pẹ́pẹ́ bá jẹni lẹ́gùn, a kì í jórí màdò. Tá bá jórí màdò, a kì í Kóńdó.
Ṣé wàá láti ń dòzì jẹ? Sọ̀rọ̀.
Lọ sáwùjọ.
Rẹ̀mí lẹ́kún. Àrùn ti yá gágá báyìí.
Are you sure?
Kúrò lógójì, a kì í bá ọkùnrin ẹyẹ lórí ìtẹ́ adé kànpé.
Ó dà. Tó bá dá ẹ lójú pé o dé kànpé, dìde dúró. Prove it.
Kódà mo tún lè sáré gan pàápàá. Ìyẹn tó ń kọ́.
Wálé, ó dẹ̀dẹ̀ rú mi. Pàtó ń gbọ̀n pìpìpì bí ẹ̀rọ ọlọ́gì second hand. Ó tún rọjú pọ́tọ́ bí aláboyún tọ́jú ẹ pé. Báwo ló ṣe rò páyà mi ò ní já?
Well, ara mi dẹ̀ ti dá nìyẹn, kò sí ewu lóko lóńgẹ́. Ṣé ìwọ mọ̀ pé lóńgẹ́ gan fúnra ẹ̀ ewu ni? Wo, kò sí sickness tí ó lè dé bá èmi Adéwálé Àrẹ̀mọ tí àìsàn òun bá ti fi ojú kàn ẹ́, ọ̀rọ̀ ẹ̀ di ìgbín tí ó fi ẹnu kan yọ nìyẹn o. Àlọ́ lámilámi làárí, ẹnìkan kì í rábọ̀ ẹ̀.
Ṣé mi wá jẹ́ antidote sickness ni àbí mo jẹ́ tablet àgbèrúra?
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. In fact, double barreled attack ní ẹ lọ́wọ́ mi.
Ọ̀gbẹ́ni Adéwálé, ṣé wàá ṣe àlàyé ara ẹ báyìí àbí kò fi ojú balẹ̀ ẹjọ́?
Ìwọ ni dókítà mi, ìfẹ́ dẹ̀ ni medication tí mo need. Níwọ̀n ìgbà tí àwọn nǹkan méjì bá fi wà nínú ilé, ìgbẹ́ làfẹ́ ní àìsàn lágọ̀ọ́ ara mi.
Olúwa máa ṣeun o. Wálé, mo mọ̀ pé òun gá mi ni o.
Is that so? Èmi ń gà ẹ́. Ok. Ẹ farabalẹ̀ o fún gíga. Tí mo bá gà ẹ́ tán, màá wá jókòó lé ẹ. Ṣùgbọ́n o kò gbọ́dọ̀ yẹ àga mọ́ mi ní ìdí o.
Ọlọ́run ò ní jẹ́. I'm yours. Ad infinitum.
Ìyẹn túmọ̀ sí wípé
Títí láéláé. Ìfẹ́ àìlópin. Ah, Wálé, jẹ́ wọn máa lọ lé kí bàbá rẹ̀ mi lẹ́kún tó máa bínú. Jẹ́ ká máa lọ.
Ok, ìta bá wọn ṣe ń bí gan náà tó.
Adéwálé.
Èmi máa nìyẹn o.
Ọkọ mi.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Dr. Rẹ̀mílẹ́kún o.
Ẹ má dá lóhùn ọmọ mi, ẹ wo díẹ̀ ló kù kí Wálé sọ mí dògùn bá.
Ṣòṣà ti gbádùn.
Pé ẹ wò, ní ọwọ́ tí mo wà yìí, tí Tyson bá challenge mi, ibi tí mo bá lu bolẹ̀ sí, nígbà kí mo lo oògùn àlùwò fún ni.
Ẹnu pọ̀.
Ẹnu ìwọ náà mọ̀ mí nà, ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ sọ tí màmá fi rọ́ọ̀kun.
Ìwọ ló mọ̀.
Inágbà lọ mọ́.
Ẹ wo mọ́ mi, àwa ti fẹ́ máa lọ.
Ẹ ti ń lọ, kó bá mi kí àwọn òbí ẹ dáadáa tó bá délé.
Wàá gbọ́ mà.
Bí má fojú mi sọ́nà o.
Kẹ́ wá máa wò mí gbogbo ìgbà o.
Ẹ wo, bó jẹ́ gbígbé, bó jẹ́ wíwọ́, màá make sure pé Wálé wá yọjú sí yín lóòrèkóòrè.
Ó ti dáa.
Ẹ wo mọ́mí, mo máa ń gbádùn àwọn oúnjẹ tẹ́ ń sè fún Wálé. Bí mo bá ti fẹ́ máa wá bí gan, tí bá rántí oúnjẹ yẹn, ah, máa débi ọbẹ̀ ẹ̀gúsí àti iyán.
Jẹkújẹ.
Ọ̀rọ̀ mi á di kọ́nàkọ́nà tó ń lọ sí ìbára nìyẹn. Tátẹ́gùn wa ta nídìí. Ó ní tíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ò pẹ́ṣẹ́.
Ó káre.
Yes, ma.
Ó káre aya mi.
Màmá rí mọ́mí.
Lẹ́ o.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ o. Kó o kílé o.
Mami, ẹni tí mo sọ ọ̀rọ̀ ẹ̀ fún yẹn ni tí mò ń gbèrò láti fẹ́.
Ẹ káàsán ma.
Pẹ̀lẹ́ o.
Yes.
Adéwálé, wá. Jókòó. Ṣẹ́ni tí o sọ fún mi pé o fẹ́ fẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ah! Ah!
Àbá o.
Hey!
Yìí mami, ẹ tún dé o. Ah, ṣé kìí ṣe ọmọ dáadáa ni? Àbí òun ni àtẹ bá ń ṣe? Ẹ wò ó, ẹ wò ó náà, ọmọ dáadáa ni.
Ọmọ dáadáa ni kíni? Ọlọ́mọ jẹ́ kó kábàámọ̀ lórí ẹ o.
Àmín. Àmọ́ kí ni tẹ́ gbárù àdúrà ẹ̀?
Ṣé ilé lòun fẹ́ fẹ́ báyìí? Àbó mọ̀ pé ọmọ eléyìí yóò pọ̀ jù fún ọ.
Màámi, ẹ wò ó, ọmọ kékeré pátá gbáà ni. Kódà màá gbà tó àbúrò méjì lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé ọ̀rọ̀ àgbà ni mò ń bẹ́ẹ̀ sọ báyìí? Ọ̀rọ̀ ẹ̀gbọ́n àgbà ni mò ń bẹ́ẹ̀ sọ. Ó yá rori níbi tọ́wọ́ ó ti ta gbọ̀n.
Ẹ wò, màámi, ọ̀rọ̀ yín ò yé mi mọ́ o. Ah, ṣé Rẹ̀mílẹ́kún sọ fún yín pé òun pé ISB dà ni òun wà ni? Àbí ó sọ pé ọjà bàzá lòun?
Ah, wọ́n ní olówó ṣọ̀rẹ́ olówó, òtòṣì ṣọ̀rẹ́ òtòṣì, ó ń lọ́rọ̀ ayé yìí. Ah!
Mi ò sọ pé kò sí ọ̀rọ̀ nínú nǹkan tí ẹ̀ ń sọ o. Bẹ́ẹ̀ ni mi ì ta ọ̀rọ̀ yín nù o. Àmọ́ ṣé rí, ọ̀rọ̀ ìfẹ́ yàtọ̀ sí òwe olówó ń ṣọ̀rẹ́ olówó. Bẹ́ẹ̀ ni, ìfìmọ̀ṣe ọ̀kan ó fagilé àṣàyàn òtòṣì ń tọ̀rẹ́ òtòṣì. Èmi àti Rẹ̀mí I agree, I dey love ara wa. Ẹ wo, ẹ fi ọkàn ara yín balẹ̀. Èyí máa fi òye wo ibi tí ìfẹ́ á bá wa dé.
Ẹ̀rẹ́rẹ́ púpọ̀ ń bẹ.
Àmín, àmín.
Ẹ̀rẹ́rẹ́ púpọ̀ ń bẹ o.
Ẹ wo, èmi ni ọkọ Rẹ̀mílẹ́kún lọ́jọ́kọ́jọ́.
Mo ti gbọ́.
Ẹ má bá mi dù ú.
Ah, mo gbọ́. Mo gbọ́.
Ẹ pẹ̀lẹ́.
Kí ló dé? Ẹ lọ ti géètì náà. Ṣé kan tí mo bá yín rà bọ̀ fẹ́ sá lọ ni?
Àyà mi padà kó kí wọ́n á gbọ́ wọn. Èdè rí bẹ́ẹ̀ yẹn Rẹ̀mílẹ́kún níwájú Olódùmarè. Ọba kí ó wà faithful fún àwọn ẹlẹ́ṣẹ̀. Olódùmarè ọba ìyanu, ọba kí ayé rẹ̀ ní mínì létí gbogbo ayé, ọba tó máa mi produce.
Ọjọ́ wo lẹ di wòlíì? Ó dáa náà, à ń gbọ́ṣẹ́ táwọn ogun ọ̀run rán yín sí wa. Kẹ̀dẹ̀ jẹ́ ní kọ́mọ́kọ́mọ́, kẹ lọ ti gate káwọn ọmọ ogun ayé tó wá kó ìbọn àti àdá wá bá wa ńlé.
Àìrá mi ṣe rí látìgbà kí mo tẹ́ mi donate sí sọ́ọ̀bẹ ni mo ti ṣe oògùn olè sílẹ̀. Olódùmarè ní jẹ́ ká rí òògùn olè nínú ilé yìí mọ́. Ẹ sí ọ̀rọ̀ olè lọ́rọ̀ rí à. Mọ̀kàn yìí kí mi fi tinú tẹ̀dọ̀ kí mi rá kí mi kí ọ pé káàbọ̀ one, kí mi dẹ̀ tún béèrè pé ṣé ọkọ̀ yóò yọnu two, dẹ̀ kí ló dé tẹ́ ẹ fi pẹ́ tìrí tọ́ọ̀dì ní wípé ṣé kìí ṣe pé ọ̀dọ̀ bùrọ̀dá mẹkáníìkì ẹ pẹ́ díẹ̀ níbẹ̀. Ọtí ẹ̀ dájú ibẹ̀ náà lẹ máa lọ torí pé wọ́n mọ̀ wípé ìrìn yín lẹ́nu ọjọ́ mẹ́ta ó wà bombastic, ó tún wà concastic, ó dẹ̀ tún wà suspicious.
Ẹ wá rọ̀. Ẹ má gbẹnu sí mi lẹ́nu.
Má ká mi lẹ́yìn kó ti rí kí o fi gún mi lẹ́yìn báyìí. Ah, kò bẹ́ẹ̀ wọ́n mọ̀ fẹ́.
Ṣé àgbàlagbà á máa ṣe gbéborùn?
Ọ̀dọ́ mẹ́ni dictionary débi pé màá mọ condition kí gbéborùn wà nínú rẹ̀, and I've never do gbéborùn to.
Ẹ rí i pé túlétúlé lẹ́yìn yìí.
Second time.
Fún nǹkan tẹ́ ṣe yẹn, mi ò ní fún yín mọ́.
Má ṣe bí iye nìrẹ̀ mí lẹ́kún, mo fi Jésù Kristi ni mo fi bẹ̀ ọ́. Láti gbà kí ọ ti lọ ni mo ti mí gbàdúrà sí ọ̀rọ̀ rẹ pé kí ọ̀rọ̀ rẹ kí ó lè wà bombastic, kí ó lè wà kùnkásì, mo f'Olódùmarè bẹ̀ ọ́. Ẹ lẹ́mi kọ́ jẹ́ iye ọkàn mi mi dá tòló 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 láti gbà kí ọ ti lọ ni mo ti mọ̀ ẹ́ kí ọba ti dé. Ẹ sẹ́nu mi jẹ́ kí mi jẹ Mr Big.
Ọ̀dẹ̀, ṣé Mr Big ló fẹ́ jẹ ni àbí nǹkan tó ń ṣe Mr Biggs?
Ẹ bí kí ojú fọ́ kétí di kàlàáfíà ti àní kẹ́sí nǹkan tá ti bá mi ra òkun bọ̀.
Ẹ ṣáà gbà kẹjẹ kọ́mọ ọrùn mi wáyé.
Mo fàdúrà wéènì rẹ̀.
Ẹ gbádùn oúnjẹ yín.
Somehow. My one and only.
Daddy dé nìyẹn o. Kí lẹ wá fẹ́ kí Wálé pè mí? Àbí kí lẹ fẹ́ pè mọ́mì? Ẹ má jẹ́ kí mọ́mì pè yín lẹ́jọ́ o. Torí èmi ready láti represent mọ́mì ní court.
I see. Ẹ charge wo ni wà tí ìyá ẹ fẹ́ wá fi kàn mí báyìí?
A máa rò wò. Meanwhile, Rẹ̀mí ti sọ̀rọ̀. Ó ní èmi ni the only legal one and only.
Láì ṣàní àní.
Ó máa pẹ́ ń bo ló lọ. Àbí ṣé iṣẹ́ ló gbomi mu tó yẹn lè?
Mo tẹ̀lé Wálé lọ wo mọ́mì ẹ̀ ni, ìyẹn ló jẹ́ kí n pẹ́.
Ẹ mọ́mì Wálé náà ńkọ́, ṣé àlàáfíà náà wà?
Àlàáfíà náà wà, àwọn náà ní kí n máa kí yín dáadáa.
Ẹ Wálé fúnra ẹ̀ ńkọ́? Ṣé kò sí wàhálà lẹ́nu iṣẹ́ torí ìdí iṣẹ́ ẹni láti mọ́ni lọ́lẹ̀?
Kò sí problem, Daddy, ó kàn rẹ̀ díẹ̀ ni.
Oh, sorry o. Ṣó dẹ̀ ti ń gbádùn?
Anyway, ó mọ̀ rìn. Join wa, jókòó.
Mo kàn máa rọ́jú bá yín jẹ díẹ̀ ni o. Torí mọ́mì Wálé ti bọ́ mi yó. Ẹ mọ nǹkan, mọ́mì àti daddy. Wọ́n ti fẹ́ fóúnjẹ gbà mí mọ́ yín lọ́wọ́.
Má ṣọlọ́gbọ́n lójú ara rẹ̀, káyé má sọ ọ́ lẹ́nu. Tàbá wá bọ́ sáwùjọ kóńdó, ó yẹ ká mọ̀ wọn ara.
Wálé, báwo ló ṣe mọ̀ pé mi ni?
Tí o bá fi ọwọ́ kan òkú mi, màá mọ̀ yàtọ̀.
Èwo tún wà ní ti sickness báyìí? Ṣé bó ti sọ fún mi lánàá pé ìfẹ́ mi ti mú ẹ lára dá?
Ìwọ náà mọ̀ pé single dosage kò mú ẹnì kankan lára dárí. Ṣé o kì í máa ń gbọ́ bí wọ́n ṣe ń polówó oògùn lórí rédíò ni? If symptoms persist after 2 days, consult your doctor.
Gbà tí symptoms tiẹ̀ wá ti persist báyìí, doctor wo ló fẹ́ sá lọ bá? Mo ṣáà ti fún ẹ ní double dosages báyìí. Mo fún ẹ lánàá, èmi tún rèé lẹ́nu.
Ẹ kó kúkú kó Wálé lókù, ìyẹn gan-an ni dókítà tí ọpọ́n sún kàn. Wo, mo lè guarantee ẹ, tí o bá fi kó Wálé, àìsàn di àfìsẹ́yìn tí gún fi ṣan.
Adéwálé.
Rẹ̀mí mi.
Just get well for me, okay? Ṣó rí bí mo ṣe wà yìí, òǹgbẹ àti kó Wálé ẹ̀ ń gbẹ èmi náà.
Tiẹ̀ ò tó tèmi o. Ṣó rí ìgbà mi máa kàn rò máa ní, ṣé ìgbà kan ń bọ̀ ṣá tí wàá yí mi ká bí odi ìdáàbòbò tó jẹ́ pé tí mo bá wo ọ̀tún tàbí òsì, ìwọ ni màá rí mbẹ̀.
Ọlọ́run á gbà fún wa.
Kí n.
Pẹ̀lẹ́ díà. Tó tó mọ parí òòyà, kí ló tún wá ṣe ń bí iṣẹ́ lẹ́nu?
Ẹ gbogbo iṣẹ́ kọ́ ni èèyàn ní ọmọọṣẹ́ lè mójútó, àti pé mo promise Ṣẹ̀san ó ń bọ̀ lẹ́ni.
Uncle Ṣẹ̀san ń bọ̀, bóyá wọn á bá mi bí ń gbà náà.
Ká máa wò bọ̀, but ṣé ìwọ ọ̀kánjú ni torí aṣọ iṣẹ́ ló wọ̀ sọ́rùn yìí o.
Ọ̀gá ẹ̀ sọ.
Ọ̀gá ẹ̀ sọ.
Ẹ káàárọ̀ sà.
Ẹ rà sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́, èwo ló wà lábẹ́ Pẹ̀lẹ́ kúṣẹ́.
Yes, sir. ọkọ̀?
Ẹ Wálé ńkọ́?
Wọ́n wà lábẹ́ shed.
Ó wà lábẹ́ shed. Ṣé ń gbà.
Ẹ ọ̀gá ẹ o, wọ́n tiẹ̀ lálejò. Àǹtí rẹ̀.
Tí kìíní yẹn sókè.
Rẹ̀mí wà mẹ́. O ṣe gan ni.
Okay, sir.
Wà ó yá, ṣe sókè, ṣe sókè. Ṣẹ̀san àti lọ́ọ̀ bíi Táyé àti Kẹ́hìndé ni wọ́n jẹ́. Kò sẹ́nì kankan tó lè yà wọ́n. In fact, nígbà tó gbọ́ pé lọ́ọ̀yà ni ẹ́, àtìgbà yẹn ló ti gba wèrè mọ́ ẹ̀sìn ẹ̀. Orin lọ́ọ̀yà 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 ṣá ló ń kọ káàkiri.
Ṣé wo mọ̀ pé ọmọ tó bá máa jẹ́ àṣàmú láti kékeré ló ti ń ṣẹnu ṣámúṣámú? Ó ń kúṣẹ̀ sọ́mọ nǹkan tán fẹ́ ni.
Àwo tí a bá péré àparò àjàkò.
Uncle Ṣẹ̀san.
Wálé, báwo ni? Ah ah, my learned colleague. O ṣàkùn ń dán sọ̀rọ̀ ẹ̀mí lọ́rùn ṣáántì ẹ̀.
Ẹ ṣe, ẹ ṣàkọjọ mẹ́ta.
My learned colleague.
Ìwọ Ṣẹ̀san, ó ṣàkó tiẹ̀. Ṣé ojú ò máa pọ́n jù báyìí? Àbúgbà yìí pé ò tí ì di lọ́ọ̀yà. Àbí èwo ni ariwo "my learned colleague, my learned colleague"? Ṣé a mọ̀ pé tọ́n bá ti pè sí bá búrúǹtù kan náà lèmi àti ẹ.
Ah, lẹ́nu ẹ̀ ó dà, Rẹ̀mí, sọ fún un. Jẹ́ kó yé wípé mo ti súnmọ́ bèbí kọ́ máa pè mí ní lọ́ọ̀yà. Torí pé kí ni, ọdún 2 péré ló kù fún mi sìn. Lẹ́yìn ọdún 2 yẹn, Wálé, tó bá máa porúkọ mi Ṣẹ̀san, wàá fi lọ́ọ̀yà gbàǹdì. Tó bá kàn pé Ṣẹ̀san ṣọpọ́nná lẹ́nu lọ́wọ́ tí n bá gbọ́ course láti máa pàdé.
Ẹ jẹ́ má gbàgbé pé èmi náà ní agbẹjọ́rò tó múnádóko. Bí dàda mi ò lè jà, ó ní àbúrò tó gbóná.
Mr. Dada, àbúrò ẹ̀ dada.
Rẹ̀mí ni.
Ọwọ́ wa báyìí báyìí, Uncle Ṣẹ̀san. Níbo lẹ fẹ́ ságbà? Ẹ̀yin ọmọ pa bọ́kọ kú lèmi, èmi máa defend ọkọ mi dé ojú àmì.
Mo jẹ́rìí ẹ̀, áfúlọ̀ ẹ ní court.
We shall meet in court.
Anyway, gbàgbé pẹ̀lú ẹ̀ ti pàdé àpòpọ̀ ń sìn against me, ọ̀rọ̀ di court nìyẹn gbà. Ẹni àfọgbẹ́ ṣe hàn ni. Wálé, n fẹ́ lọ́n tèmi torí mo kàn ní kí n kàn wò ẹ́ pé báwo ni shop ṣe ń lọ sí àti nǹkan bẹ́ẹ̀. Mi tí wọ́n pè máa tún bá rẹ̀ mi gan bí. Àmọ́ ó yẹ kí n àti ẹ̀ra náà torí ọ̀rọ̀ wà.
Èmi náà ti fẹ́ rí ẹ. Jẹ́ ká fi pàdé sí next week. Màá wá wò ẹ́ ní campus.
Ó dá gbà.
Ẹ ṣọ́ra fún àwọn ẹ ṣáà mọ̀.
Màmá tiẹ̀ pẹ̀lẹ́, tọ́jú ara ẹ̀, kò dẹ̀ máa tọ́jú ọ̀rẹ́ mi.
Kíákíá lẹ dà yẹn lọ bẹ́ẹ̀.
Ibi tí mo lọ wà very very important.
Ọ̀rẹ́, ewu la fẹ́ ṣe? Ṣé bá a ṣe máa máa rìn kiri eléyìí ọjọ́ gan-an la fẹ́ ṣe eléyìí dá?
Ṣé o rí ọ̀rẹ́? Law yẹn gan-an ló wà ní òkè ọkàn mi.
Ojú èmi náà, ṣùgbọ́n gba tí kò sí owó ńkọ́? Èmi náà dídì sọ wípé a lọ kọ́ṣẹ́ mechanic, aṣáàmọ̀wé. Nípa táwọn ìjọba wa tó kádàrá ẹni tó lórí tí ò ní fìlà mọ́ wa lọ́rùn ńkọ́, kí ló fẹ́ ká ṣe?
Ọ̀rẹ́, ṣé pé mẹ̀kọ́ ló wá tọ́ sí mi báyìí?
Ọ̀rẹ́ mi, tí ẹ̀ bá wà, ìrètí ń bẹ o. Kò sóhun tó ní òun lè di lọ́ọ̀yà lọ́la. Ṣùgbọ́n lónìí, ìmọ̀ mechanic tí o bá mọ̀ kò waste. Pé tó bá dọ̀la, tó bá di lọ́ọ̀yà tán, tó ń wa mọ́tò ẹ lọ, tó bá develop any fault, wàá bọ́ sí abẹ́, wàá tún nǹkan ẹ̀ ṣe fúnra rẹ̀ láì consult anybody.
Gbadé. Kí ni ìwọ àti kọ́sítọ́mà ń fa mi ẹ̀ látàárọ̀?
Ọ̀gá, èmi kọ́, ọ̀gá Ṣẹ̀san ló fà á.
Kí ni ọ̀gá Ṣẹ̀san ṣe?
Ó refuse láti ṣiṣẹ́ lórí car man yẹn ni sà.
Kí ló sọ dé?
Wọ́n ní iṣẹ́ òun àwọn ṣe, customer yẹn dẹ̀ máa ń sanwó gidi. Man yẹn ò dẹ̀ ní gbà kí anybody fọwọ́ kan car òun lẹ́yìn ọ̀gá Ṣẹ̀san.
Níbo ni ọ̀gá Ṣẹ̀san náà wà báyìí?
Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n sùn sẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ yẹn sà.
Láàárọ̀ kùtùkùtù. Kí ni ó ṣe Ṣẹ̀san báyìí? Ok, ìwọ máa lọ.
Kí ló wá ń ṣe Ṣẹ̀san báyìí? Ṣé ọ̀rọ̀ ó ṣe lọ́ọ̀yà kò ṣe lọ́ọ̀yà yìí ni wàá fẹ́ sọ ara ẹ̀ di dàkúdà sílẹ̀? Ìyá dé gba kádàrá, kádàrá má lọ kodoro mọ́ lọ́wọ́. Kò ṣáà sí nǹkan tá a lè ṣe sí báyìí. Àbí? Ṣé lóòótọ́ ni kò sí ọ̀nà àbáyọ ṣá?
Wò, forms ni wọ́n.
JAMB forms.
Bẹ́ẹ̀ ni, tí ẹni wo envelope kejì.
Coaching forms. Alpha Tutorial Center.
Bẹ́ẹ̀ ni o. Ìwé wà níwájú ẹ láti kà. April ni máa ṣe JAMB exam. Ìyẹn túmọ̀ sí pé oṣù 3 péré ló ní láti gbọ́n ìwé ẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Èdùmàrè á ràn ẹ́ lọ́wọ́, lọ́ọ̀yà Ṣẹ̀san.
Ah, mo dọ̀ṣà. Èmi nìkan tán. O ṣe, o ṣe. Ah, shake legs. Hey. Bottom.
Wálé, Wálé, kí ló dé ń wò tó tó yẹn? Tí ò bá ń ṣanku Ṣẹ̀san ló dìde ń bí ń sìn, àbá lóbìnrin lẹ̀ ń wò.
Ọjọ́ kì í pẹ́ o. Gbogbo ẹ̀ náà ló dàbí àná ẹ̀. Ṣẹ̀san náà máa tó di èrò law school nìyẹn.
In fact, èmi gan envy wọn. Wọn kò Ṣẹ̀san lọ́kàn. In fact, akínkanjú èèyàn ni wọn. Wọn ò tiẹ̀ wò pé agbára làwọn fi ń kàwé yẹn rárá.
Agbára àgbà mélòó ló wá dà?
Wálé, má sọ bẹ́ẹ̀ mọ́. Ọmọ 30 ọdún nínú kíláàsì ẹ̀ pọ̀, 20 years ló dàgbà jù. That's something.
Anyway, orí yẹn sọ, orí yẹn sọ.
Uncle, ẹ wá lọ dágbére fáwọn ọmọ ibi iṣẹ́ yín. Èyí tẹ́ bá fẹ́ hand over fún, kẹ́ tètè hand over fún báyìí. Torí bó ṣe ń wò mí yìí, mò ń wá ẹ lọ clinic ni.
Oh, ara mi dẹ̀ ti fẹ́ àná.
Fíà kọ́, fíà ni. Ṣe bí bó ṣe ń sọ láti jẹta nìyẹn. Mi ò dẹ̀ ẹ bá wí rárá. Ṣebí tárọ́ bá dáràn tán, ọ̀run ẹlẹ́sẹ̀ méjì ló ń dá sí.
Ok, kọ́ wá nǹkan ṣe sí. Ah, Tájù.
Uncle, bá mi ń dìkà àwọn dúró díẹ̀.
Bàbá ọgbọ́n tó bá lọ́gbọ́n tó lẹ́nìkan ọgbọ́n, ìwọ gan ni jímèrè
Kí ló dé tó lu ẹ̀kọ́ rẹ lọ́wọ́?
Kí ló dé tó fajú rẹ̀?
bàbá.
Wálé ni.
Kí ló ṣe?
Ẹ̀wọ̀, ẹ má dá lóhùn jàre.
Kí ló ṣe sẹ́?
Ṣé ṣe pé ó ti fẹ́ máa yọwọ́kọ́wọ́?
Ẹ wo, gbogbo nǹkan tó mọ̀ kò ju méjì lọ, iṣẹ́ mẹkáníìkì àti
Àti kí ni?
Àti kó tún máa sọ fún mi pé òun nífẹ̀ẹ́ mi, ó tán.
Nǹkan dáadáa ni méjèèjì, àbí òní ò dá ń bẹ̀ báyìí? Ṣé ti iṣẹ́ ẹ̀ tó ń gbájúmọ́ ni kò dá ní, àbí ìfẹ́ tiẹ̀ tó mọ́mu ní ọkàn ẹ̀?
Ẹ wo daddy, kò kí ń take care ẹ̀ rárá. Bí mo ṣe ń bọ̀ sí hospital ni mo ti ń bọ̀.
Ṣó tún sick ni?
Ìgbà tí kò ní tọ́jú ara ẹ̀ ńkọ́?
Ẹ kí ni dókítà sọ pé ó ń ṣe?
Initial examination ló ní typhoid fever. Ó dẹ̀ ti ń wọ̀ ọ́ lára gan.
Àfikẹ́yà mójútó dáadáa. Bó bá dẹ̀ need assistance mi, kó sọ fún mi. Gbọ́nà àbí ká gbé lọ sí family hospital wa.
Ẹ ṣé sà, ibẹ̀ náà ni mo gbé lọ. Kò sí any other hospital tá lè trust around.
Ẹ bó bá ti wá wà ní ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀ yẹn, kò sí problem mọ́ nìyẹn.
Ó dáa, tẹ́ bá ṣe tán kẹ́ bẹ́ mi nínú mọ́tò.
Ẹ wọ daddy, mo fẹ́ kẹ́ bá mi bá Wálé sọ̀rọ̀ tára ẹ̀ bá ti balẹ̀. At least kó máa pay a little bit of attention to himself.
Kí wàá níṣẹ́ tiẹ̀ lọ́dọ̀ ẹ̀? Ó mọ̀ pé ojúṣe tiẹ̀ ni láti máa tọ́jú ẹ̀ níwọ̀n ìgbà tóun náà bá ti ń tọ́jú ẹ̀. Wò ó, kí ọ̀tún kó wẹ́ òsì, kó sì kó wẹ́ ọ̀tún, ìyẹn lọ́wọ́ fi mọ̀. Ṣé ti yẹ?
Ẹ ṣé daddy, that's my dad.
That's all right. Èmi àti ìyá ẹ jáde nìyẹn.
Okay.
Àjáde ṣọwọ́. All right, okay.
Ó dáa sir. Ọ̀rẹ́ mi.
Sí lójú mi, ọkàn mi wúwo. Ṣé bí a ṣe máa wà àwọn ọmọ ìníran ni? Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ imú ẹlẹ́dẹ̀ ń wọgbà lọ. Ah, alábọ́run má dẹ̀ ti ń dẹ̀wù lọ.
Ọ̀rẹ́ ò yé mi láyé mi.
Wálé àti Rẹ̀mí.
Kí ló ṣe wọ́n? Ṣé kan nu wọn lóhùn ò ṣe mọ́ ni?
Ṣé wọ́n á fẹ́ra ṣá?
Ah, ṣé wọ́n fẹ́ kan fẹ́ra ni?
Ṣé ọmọ tó ń sick lójoojúmọ́ yẹn, ọkàn mi ń sọ fún mi pé síkìlà ni, ọkàn mi ò dẹ̀ ń tàn mí jẹ.
Wẹ̀ mọ́, ṣé bí Rẹ̀mílẹ́kún sọ pé typhoid ló ń ṣe, bí ó bá tún ní rí bẹ́ẹ̀ mọ́, ṣé bí àwọn dókítà náà máa ṣàyẹ̀wò?
Elédùmarè má má jẹ́ kọ́mọ mi Rẹ̀mílẹ́kún gbé egun eléegun gbà lọ́wọ́ ń téèyàn á máa sìn títí ọjọ́ kú.
Wo ẹ̀yin ìwẹ̀ mọ́, má dàra ẹ̀ láàmú. Sílẹ̀, àdúrà ní ká máa fi ràn wọ́n lọ́wọ́, ṣùgbọ́n.
Ọkàn mi ò mọ́ sọ́mọ yẹn, tó bá dọ̀la tó lóun ò ṣe mọ́ ń kọ́.
Ṣé bí yẹn lọ́la, ṣé ó wá yẹ ká kú sílẹ̀ dínkù? Ẹ dá mi lóhùn. Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn. Àti tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ṣé Rẹ̀mílẹ́kùn tèmi, ọmọ mi kọjá ẹni tí a fi ń bẹ̀bẹ̀ káàkiri? Ṣé tiẹ̀ wá ni tàbí ìwé tàbí ìwà bàbá gbogbo wọn? Dá mi lóhùn.
Mi ò rí ọjọ́ iwájú gidi kọ́ sọmọkùnrin yẹn.
Ọ ṣé babaláwo ní ẹni àbíjọ́ wo ló dáwó ra wọ̀?
Mẹkáníìkì.
Mẹkáníìkì tó gbájúmọ́ṣẹ́ ẹ̀ tí Rẹ̀mílẹ́kùn ọmọ ẹ̀ pàápàá sọ bẹ́ẹ̀ ẹ́ pẹ̀lú ìfẹ́ Èdùmàrè amókè.
Ṣé ọ̀rẹ́ ni bíi tiẹ̀ ni?
Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Wò ó, jẹ́ ń sọ fún ẹ, kì í ṣe ìfẹ́ tálíkà láti má lówó lọ́wọ́. Kò sì sẹ́ni tó máa lajú ara ẹ̀ sílẹ̀ báyìí tí ó máa yan òṣì látàjùlé ọ̀run rárá o. Àti pàápàá àwọn àgbààgbà sọ wípé Ọlọ́run ló mọkọ ìyàwó ojú ọ̀nà, ìyẹn ń kọ́. Dùbúlẹ̀ máa jọ dùbúlẹ̀.
Sórí màá máa sọ, màá tún máa tún sọ. Rẹ̀mí ò ṣe tó lè fẹ́ torí pé òun pàápàá kò lè fẹ́. Serious. Sórí ìwọ òwú ọmọ ìrẹ̀dà tó bá wò rẹ̀dà wàá pọ̀ pé mò ń sọ tọrọ láti òkè délẹ̀, ó proud, ìgbéraga ti pọ̀ jù, ó ti pọ̀ jù lọ. Then ìwà ẹ̀ ò da, ìwọ ò rí ni èmi rí, torí ibi tó fẹ́ kó rí ló kọ sí ẹ, ibi tí ò fẹ́ kó rí tí ò dá yẹn ó fi yẹn pamọ́ fún ẹ. Èmi tí mo dẹ̀ rí, mo dẹ̀ ń ṣàlàyé fún ẹ sí pé o ò lè fọmọdé yìí, má waste time ẹ pẹ̀lú ẹ, jẹ́ ó máa ló ń lo ẹ. Òótọ́ wàá dẹ̀ wá ní pé mo tẹnumọ́rọ̀, mo tẹnumọ́rọ̀, ó mọ bá ṣe jẹ́ síra wa ni à ń ṣọ̀rẹ́ mọ́ àti dánmọ̀ ìyá.
O Ṣẹ̀san, mo understand gbogbo nǹkan tó ń sọ. Mo mọ̀ kí tèmi náà lọ́kàn ara tèmi náà ló ń rò, but ọ̀rọ̀ orí bó ṣe rò yẹn, èmi mọ̀ pé Rẹ̀mí, èmi àti Rẹ̀mí I love ara wa, and nǹkan tó matter jù náà nìyẹn. Kí ni màá sọ pé bóyá ìtorí nǹkan tó ṣe ń fẹ́ mi, ṣé owó ni mo ní tó fẹ́ wá gbà lára mi nàbí torí kí ni? So ìwọ máa rè tó bá yá, mo àṣọ pé wà understand.
Má mi gbọ́, mi gbà ayé tó sọ yẹn, mi gbà ẹ́ love, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìwọ love, òun ò love ẹ. I'm telling you. Sórí tó bá yá sí i, tọrọ bá délẹ̀ sí wa ní ẹ imú ògbóòrùn ni, imú níkà ni, kò yẹ ká gbóòórùn àṣebi. Àwọn àdé ń gbóòórùn àṣebi sì mú sọ pé ibi rè, ibi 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 ló wà wájú ẹ, yàgò fún, bìlà fún. Ok, òbí máa wọlé ní sí torí mi mọ bó ṣe bìlí pé level kan ní wà tí ẹ wà nísì tó bá mú ẹ dáwùjọ àwọn lawyers ẹgbẹ́ ẹ kẹjókòó, torí tó wá pé high level pronunciation náà fẹ́ lò ní, wọ́n á pè ní mechanic, bọ̀ká ló fẹ́ lo grassroots, wọ́n á pè ní mẹ̀kó. Kó wá mú ẹ débẹ̀ yẹn, kó a má gbé pé ta ló jókòó, kó máa ní ẹ ọkọ mi rè roadside mẹ̀kó. Ẹ báwo ló ṣe dún létí? Ṣé wọn náà rò pé fitting sírú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣó rò bẹ́ẹ̀?
Wo Ṣẹ̀san, ṣé èmi mọ̀ kí mechanic ni mí, ojú òde tì mí sí. Rẹ̀mí náà mọ̀ kí mechanic mi ní kó tó fẹ́ mi náà, so ìyẹn ló matter jù, gbogbo gbàgbé ẹ̀. Sórí nǹkan tèmi tẹ̀ ṣe wá, mo fẹ́ ká jọ lọ sí court. Law firm tó ń ṣiṣẹ́ fún ní kí ló ti ń pè é náà?
Ṣé o mọ̀? Torí pé o tún mọ̀. Àlọ́ ò fitting, ó fitting pẹ̀lú ọmọdé, brief ló ń jẹ́ brief.
Yes, brief, ṣèbí case ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n fún ní brief, so mo fẹ́ ká lọ witness final day yẹn ní court next week dé ní. Ṣé wàá lọ?
Bá fẹ́ kí n lọ, màá lọ. Ó kú dá mi lójú pé kò sí bàbá àkàrà kan lára bábára. Kó máa dára mi ẹ̀ lọ. Kò sí nǹkan tó fẹ́ ṣe. Kò lè impress mi. I'm telling you.
Ǹjẹ́ ẹ̀yin agbẹjọ́rò méjèèjì ti ṣetán láti ṣe ìbéèrè ìgbẹ̀yìn lẹ́nu ọ̀daràn tàbí lọ́wọ́ ara yín tàbí pàápàá jùlọ lọ́wọ́ àwọn ẹlẹ́rìí? Prosecuting counsel, please.
My lord, kò sí ìbéèrè kankan mọ́. A ti fi ìdí ẹjọ́ apànìyàn múlẹ̀ dáadáa. Ó sì dá mi lójú wípé ilé ẹjọ́ yìí yóò ṣe ìdájọ́ tó tọ́ àti tó jẹ́ dáradára fún ìdílé Bámiyẹ, ẹni tí ọ̀daràn yìí rán lọ sí ọ̀run àpàpàǹdodo. I rest my case.
My lord, mo fẹ́ kí ilé-ẹjọ́ yìí gbà mí láàyè láti fi ọ̀rọ̀ wá ọ̀gbẹ́ni Lúrú lẹ́nu wò, ẹni tí ó jẹ́ ẹlẹ́rìí pàtàkì nínú ẹjọ́ yìí.
Ọ̀gbẹ́ni Lúrú, ẹ máa bọ̀ nínú àpótí ìjẹ́rìí. Ẹ máa wí tẹ̀lé mi. Èmi.
Èmi.
Ẹ dárúkọ yín fún ilé ẹjọ́ yìí.
Lúrú.
Jẹ́rìí níwájú ilé ẹjọ́ yìí lónìí wípé.
Jẹ́rìí níwájú ilé ẹjọ́ yìí lónìí wípé.
Gbogbo ohun tí í ṣe òtítọ́.
Gbogbo ohun tí í ṣe òtítọ́.
Àti òdodo.
Àti òdodo.
Ni mo máa sọ.
Ni mo máa sọ.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Ẹ lọ.
Ǹjẹ́ ìwọ ni ọ̀gbẹ́ni Lúrú?
Bẹ́ẹ̀ni, Lúrú ni orúkọ mi.
Ǹjẹ́ o ní ìyàwó sílé?
Yes, mo ní ìyàwó.
Lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ìyàwó mi ti kọ̀ mí sílẹ̀.
Báwo ni ó ṣe kọ̀ ọ́ sílẹ̀?
Ilé ẹjọ́ ló tú wa ká.
Kí ni ẹ̀sùn tí ìyàwó rẹ̀ fi kàn ọ́? Àti pé kí ni àwíjàre rẹ̀ kí ilé ẹjọ́ tó tú yín ká?
Objection, my lord. Èmi kò rí ohun tí agbẹjọ́rò ìkejì mi ń béèrè ní ṣe pẹ̀lú àjọ àpànìyàn èyí tí a fi kan ọ̀daràn.
Objection overruled. Jẹ́ kí ọ̀gbẹ́ni Lúrú dáhùn ìbéèrè amòfin Rẹ̀mílẹ́kún.
Mi ò rántí ìbéèrè náà mọ́ sá.
Kí ni àwíjàre ìyàwó rẹ̀ kí ilé ẹjọ́ tó tú yín ká?
Wọ́n ní mò ń ṣe àìṣòótọ́ àti ẹ̀tàn.
Falsehood and deceit. Ọ̀gbẹ́ni Lúrú, ǹjẹ́ o lè sọ fún ilé ẹjọ́ yìí ibi tí o wà ní ọdún 1995 April 2nd?
95. Ìyẹn ti pẹ́ o, mi ò lè rántí mọ́.
Ó dáa, màá rán ẹ létí dẹ̀. Ó wà ní ilé ẹjọ́ magistrate ní Ìlúgùn. Ṣé o rántí?
Bẹ́ẹ̀ni.
Kí ni o lọ ṣe níbẹ̀? O lọ jẹ́jọ́ ni àbí o lọ wòran?
Well, mo lọ jẹ́jọ́ ni.
Ẹ̀sùn kí ni wọ́n fi kàn ọ́?
Wọ́n ní mo purọ́ fún ilé ẹjọ́ láti da ojú ẹjọ́ rú.
Perjury. My lord. Ilé ẹjọ́ magistrate sọ ọ̀gbẹ́ni Lúrú sí ẹ̀wọ̀n ọdún 1 fún irọ́ pípa ní ọdún 1995. He was found guilty. Ní àkótán, ọ̀gbẹ́ni Lúrú, ǹjẹ́ o lè sọ ìdí orúkọ rẹ fún ilé ẹjọ́ yìí? Ṣé ìnagijẹ ni àbí orúkọ tí àwọn òbí rẹ sọ?
Well, alias ni ìnagijẹ mi.
Sọ ìdí àti ìtumọ̀ orúkọ rẹ fún wa.
Tí n bá ní ká dá ẹnu lé yẹn, ìtàn tó pọ̀ ló wà ń díẹ̀ o.
My lord, láti ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ ni ọ̀gbẹ́ni Lúrú ti gba ìnagijẹ yìí. Orúkọ tí àwọn òbí rẹ̀ sọ ni Nurudeen Ajóbíewé. Ṣùgbọ́n níbi kí a máa ṣe máa dàrú, kí a máa pa irọ́, ni àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ti sọ di Lúrùdín, nítorí ọ̀rọ̀ rẹ̀ máa ń da lúrú pọ̀ mọ́ ṣàpàtì. My lord, fún ìdájọ́ òdodo, kò ní yẹ kí ilé ẹjọ́ yìí dúró lórí gbogbo ẹ̀rí ọ̀gbẹ́ni Lúrú, nítorí pé a rí pé ó ti gboyè nínú irọ́ pípa èké àti àìṣòótọ́. I rest my case.
Ọ̀gbẹ́ni Lúrú, lọ jókòó. Ilé ẹjọ́ yìí máa padà jókòó ní ìwọ̀n wákàtí kan sí ìsìn. I rise. Ìdájọ́ mi nìyí. Ilé ẹjọ́ yìí tú Ọ̀gbẹ́ni Òtítọ́ sílẹ̀ nínú ẹ̀sùn apànìyàn kó máa lọ sílé rẹ̀ láyọ̀ àtàlàáfíà. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé ó sàn kọ́daràn lọ láì jìyà ju wípé kí olódodo wá kú sípò ìkà. Ilé ẹjọ́ yìí ò lè tẹ̀lé gbogbo ẹ̀rí Ọ̀gbẹ́ni Lúrú, ẹni tí í ṣe ẹlẹ́rìí pàtàkì fún àwọn olùfisùn. Nítorí ìdí èyí, Ọ̀gbẹ́ni Òtítọ́borí, you are hereby discharged and acquitted. I rise.
Ó rí pé Rẹ̀mí gbóná gan.
Try.
Try lélẹ̀. Agbárí lọmọ jọ.
Ṣé wàá náà kóbìnrin máa defeat ọkùnrin ni?
Ṣé ọ̀rọ̀ mi là ń sọ yìí? Wò tí wọ́n gan ò bá ṣọ́ra, á gbó ẹ mọ́lẹ̀ big time.
Jọ̀ọ́, mo fẹ́ máa lọ. Tó bá dé, sọ pé èmi ti rán dè mí.
Ah, okay.
Uncle Ṣẹ̀san. Ẹ káàsán.
Ah, pẹ̀lẹ́. Congrats.
Ah, Rẹ̀mí, ṣé o mọ Peter lọ báyìí?
Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí. Mo ní lè dúró tì í mọ́. Màá fún yín láyè kẹ́ lè gbádùn ara yín. Fẹ́ débi kan.
Okay.
Ara máa rí ẹ.
Ó dà ń pé inú Uncle Ṣẹ̀san ò dùn.
Bí ó ní nǹkan tó ń rò lọ́kàn.
Tó bá tiẹ̀ ní nǹkan kan tó ń rò, ó yẹ kó mọ, ìwọ kọ́ ló súnmọ́ wọn jù ni.
Máa rí, máa bí later.
Sure.
Oya, oya, ẹ ṣarajọ, ẹ jẹ́ ká toast the law.
Ah.
Sí ìfẹ́ láàrin àwa ọ̀rẹ́, fún ìgbéga Barrister Ṣẹ̀san Ayọ̀ Àìnípẹ̀kun.
Kí okùn ìfẹ́ wa di alọ́màjà, kí ọlá àti ẹ̀yẹ kó máa jẹ́ ti Ṣẹ̀san, kí ọ̀rọ̀ bí ẹjọ́ bí ẹjọ́ máa wọ́n àwọn ọ̀rẹ́ méjì. Ah, cheers.
Cheers.
Ẹ ṣé gan ni. Mo really gbádùn outing yìí. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ ọ̀rẹ́ bí ọmọ ìyá fún gbogbo àdúró tiẹ̀, inú mi dùn. Ah, mo gbèdì fún ìyálé mi, my learned colleague.
Ó ṣẹ̀ṣẹ̀ lè sọ with courage ni. Ṣé gbogbo ètò tí ń sọ láti bí ọdún 4 sẹ́yìn yẹn, òfégè ni. Dílọ̀.
Díẹ̀ díẹ̀ ló gbámú bẹ́ẹ̀ yẹn, àwọn ọlọ́yà nìyẹn.
Ah, mo sorry sir, mo tọrọ àforíjì. Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi pọ̀ ju ìsún Barrister Ṣẹ̀san.
Ẹ kò ṣe rí nìyẹn.
Now, Ṣẹ̀san, àyà bẹ́ sílẹ̀, ó bẹ́ sí àárín. Báwo ni ṣe? Ṣé o fẹ́ dá dúró ni àbí wà kọ́kọ́ wà ní chambers kan náà?
Ah, mo need experience. Á wù mí kí n serve ní chambers tó bá qualify dáadáa. Ẹnu fẹ́ yàtọ̀ sí gbogbo àwọn jẹ̀ǹkú rẹ̀ tí ó wà káàkiri gbòòrò ń gbà mí parí.
That's good. Now, ṣé o mind chambers tí Rẹ̀mí wà? Á easy díẹ̀ fún wa láti fix it up.
Ah, ṣé bóun ṣe wà ní chambers Chief Benson Aguda yẹn, ó dáa. Èmi máa prefer chambers Ṣe first sem Ṣómólú, sọ pé mo like challenges gan-an. Ta ló lè sọ, ó ṣeé ṣe kó ẹ pé tó bá di ọ̀la ńsìn, èmi àti àfojúkojú ní court.
Wá wá, ìyẹn ni kò máa sọ o. Rẹ̀mí awọ ẹ̀ ńlẹ̀ túrútú o, kò rán yàn o.
Wálé, o need láti bá Uncle Ṣẹ̀san sọ yẹn. Àwọn náà mọ̀ pé àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé.
Ẹ̀ẹ́tọ́ ni, ẹ̀ẹ́tọ́ ni. Àmọ́ dá mi lójú, ibi tí ilé ò bá sí láti jiyàn ẹ̀kẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Ìpàdé di court.
Ìpàdé di court.
Anyway, ẹ ṣé gan, mo really gbádùn outing yìí. Àmọ́ ẹ máa fún mi láàyè torí èmi náà fẹ́ fún yín láàyè kẹ́mi jọjú kẹjọ gbádùn ara yín. Ṣé yẹn sì ń fẹ́ bọ́ sí ìsọdá, fẹ́ rí àwọn èèyàn kan.
Okay.
Ó ṣe.
Délọ̀.
Wálé wálé.
Yeah, Délọ̀.
Ẹ dàbọ̀.
Wálé, ṣé o notice nǹkan kan ni? Kí ni nǹkan tó notice?
Wo, má ti jẹ́ ká jump into conclusion. Ó dàbí ẹni pé mo notice pé.
Sọ̀rọ̀ náà, Wálé, ṣé mi àti Uncle Ṣẹ̀san ń du ọkọ̀ kan náà?
Má ti conclude bẹ́ẹ̀ yẹn. Ah.
Sórí, bí èmi ṣe rí nìyẹn o. Kí ni wọ́n ṣàfẹ́ kájọ pàdé ń kóòtù ṣá? Kí ló fa gbogbo ọ̀rọ̀ yẹn báyìí?
Ìwọ dẹ̀ dé nìyẹn. Ṣé àpárá tí Ṣẹ̀san ṣe ló máa jẹ́ kó a máa worry ẹ̀? Mo pé bó ṣe ń ṣe àwàdà tí ẹ nìyẹn náà. Ó mú drink ẹ kó jẹ́ ká.
Ó yà já pàrọ̀.
Hello. Hello, báwo ni?
Ìta High Court ni mo wà ní. A ṣẹ̀ṣẹ̀ parí session kan ni.
Mo wà ṣọ́ọ̀pù ṣe bí akin. Má jẹ́ kẹ́ni kankan stress ẹ o.
Of course not. And Wale, do you know what? Uncle Ṣẹ̀san appear ní court lẹ́nu.
Àwọn ní defense counsel, èmi ni mo prosecute.
Ah, that's very interesting.
Interesting kẹ̀. Ó strange sí mi.
Ah, kí ló mean? Ṣèbí lọ́yà lẹ́yìn méjèèjì.
Àmì kò sígbà tí iṣẹ́ ò ní pa yín pọ̀ náà. Ìdí iṣẹ́ ni láti mẹni náà lẹ̀.
Eléyìí kì í ṣe family matter at all.
Honey, jẹ́ kí n explain fún ẹ. Lóòótọ́ ni chambers àwọn Uncle Ṣẹ̀san ló handle case yẹn. But Uncle Ṣẹ̀san kọ́kọ́ kọ́ ni lọ́ọ̀yà tó appear ní court tẹ́lẹ̀.
Okay, wọ́n change lawyer ni.
Wọ́n á fi Ṣẹ̀san dípò ẹni tó wá dùn case yẹn.
Fine, ó appear bẹ́ẹ̀. But mo gbọ́ pé Uncle Ṣẹ̀san jà fitafita láti gba case yẹn lọ́wọ́ Barrister Ṣóẹ̀tàn ni. Ọ̀rẹ́ mi tó wà ní.
Ṣé máa sọ̀rọ̀ ló sọ fún mi?
Wo, èmi ṣáà like ẹ̀ bẹ́ẹ̀. Ó ṣáà mọ bí inú mi ṣe máa dùn tó, báyọ̀ mi ṣe máa kún.
Tí bá wọ ẹ̀yin ìyàwó méjèèjì tí ẹ ń sọ ògùn òfin àti àríyànjiyàn sí ara yín.
Ìyàwó ẹ méjèèjì. I think Uncle Ṣẹ̀san is.
Taking it too far.
Ó fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀.
Jọ, anyway, mo trust mọ́ rẹ̀ mímí, gbogbo ogun ni wàá túká.
And you are equal to the task.
Honey, next week ni submission date.
Tí adájọ́ máa give judgment.
Okay.
Wow.
Okay.
Wọ́n ní magic formula.
Àbí o, màá wà, màá wà. Ẹ náà, wo dúró dẹ̀ mí. Daddy máa ránṣẹ́ pè mí, wọ́n ní kí n yọjú sáwọn.
Lórí wọn.
Àyà, ṣé ó dàbí àbọ̀ tó fẹ́ níbi sóṣà?
Èmi ò láìdí ẹ̀ o.
Àbọ̀ tó yẹ kó lè sọ fún ẹ náà, wọ́n sọ fún ẹ ní.
Wálé, daddy ò sọ nǹkan kan fún mi. Lọ síbẹ̀ kó lọ rí wọn, ojú àwo ni àwo fi ń gbọ̀bẹ̀.
Okay.
Àríyá náà.
Okay.
Okay, bye.
Bye.
Okay, bye.
Máa wọlé. Ẹ wá nǹkan fìdílé. Ẹ káàbọ̀. Ẹ jọ ẹ mò ń bọ̀. Yẹ sáré ṣe kankan náà. Mò ń bọ̀. Èwo ló tún dúró ṣe báyìí? Iṣẹ́ ò bá pẹ́ ní nìkan ìpẹ́ṣẹ́. Jẹ́ ká ṣe kọ́mọkọ́mọ kó lọ ńlẹ̀. Bẹ́ẹ̀ ni, ìwọ náà ṣáà rí. Ó yá yá, ok, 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 ó yá.
Ẹ káàbọ̀ sir.
Saheed Ẹ ọmọ rẹ bí yan, ọmọ olóríire, alálùbáríkà láwùjọ, ọmọ tí gbogbo èèyàn ń yọ́nú sí lọ́wọ́lọ́wọ́, tí wọ́n sì máa máa yọ́nú sí ní gbogbo ìgbà.
Mi sà, ọlá yín náà ni sà.
Embrace me, embrace me lẹ́ẹ̀kan sí ẹ. Fi ọ̀rá àti adùn Dublin àti ti Amẹ́ríkà fi yí mi lára. Fi yí mi lára. Ẹ gbọ̀nàgbọ̀nà, ṣé atẹ́gùn ti Dublin ni àbí ti Amẹ́ríkà òun ló pa ẹ̀tú lára ẹ báyìí?
Mo tiẹ̀ ti kúrò ní Amẹ́ríkà láti bí oṣù 2 sẹ́yìn, mo sáré dé Canada, ibẹ̀ ni mo gbàdé lánàá.
Ilẹ̀, jókòó, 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 jókòó.
Hello.
Ilẹ̀. Ẹ ṣùgbọ́n ó ṣẹ̀ mí, Saheed, ó dẹ̀ dùn mí gan, ó dùn mí gidigidi. Ó dágbére fún Rẹ̀mílẹ́kún kó tó di pé ó jẹ́ta o. Gbogbo ìgbà ni Rẹ̀mílẹ́kún sì ń jẹ ọ̀rọ̀ ẹ lẹ́nu.
Mo kàn fi yẹn ṣe surprise fún ni, àmọ́ gbà tí mi dé àti gbára wa láago, a dẹ̀ ti finalize ọ̀rọ̀.
Ìjọ wo ló wá dà báyìí? Nítorí ẹ̀yin méjèèjì ń fi ọ̀rọ̀ ìfalẹ̀. Wọ́n sì ní kó yẹ ká pẹ́ lórí ìgbọ̀nsẹ̀ kéèṣì kéèṣì má bàa bá ní bẹ̀.
Actually, òun ni Alhaji ní kí n wá rí yín fún. Wọ́n ní kí n tiẹ̀ kọ́kọ́ bẹ̀ yín ná pé kẹ́ má bínú ìgbà gbogbo àwọn táwọn máa ń dà yín ní àmú. Ṣùgbọ́n wọ́n ní kí n sọ fún yín pé ṣé a lè ríra nínú oṣù yìí.
Nínú oṣù April?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ó ti tán. Èmi la ò ní yọ̀ sí. Bá ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà gan lórí. Ìyẹn ti dáa. Àmọ́ wàá bá mi sọ fún alájà kí wọ́n yọjú sí ìyá Rẹ̀mílẹ́kún. Nítorí sórí àwa ọkùnrin sọkùnrin, ìgbà mélòó àti sọ tiwa àti parí ẹ̀ síbẹ̀ nìyẹn, àbí?
Ẹ máa jíṣẹ́ fún wọn. Ẹ mo fẹ́ máa lọ, dáàdì.
Mo fẹ́ máa lọ. Ẹ kò burú. Ẹ ṣé o dẹ̀ ti rí Rẹ̀mílẹ́kún gbà tó ti dé?
Sweetheart mi. Ẹ mo ti gba láago, èmi àti ẹ dẹ̀ ti fi ọ̀rọ̀ ara wa sírọ̀lẹ́.
Ọ̀dà bẹ́ẹ̀. Wàá wá bá mi sọ fún Alájì pé a ò tí ì wẹ oyè ìtàn ṣẹ̀ṣẹ̀ jẹ́ yìí o.
Máa jíṣẹ́.
Ìtàn jẹ́ láìpẹ́ yìí.
Yes, sir. All right, sir.
Ẹ lẹ́. Má gbàgbé kó jíṣẹ́ mi fàlàjì o.
All right, sir.
Ẹ bá mi ṣí gètè.
Ọ̀gá o, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú iṣẹ́ ọpọlọ.
Iṣẹ́ ọpọlọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo sọ fún ẹ pé lọ́ọ̀yà ni mí ni àbónímọ̀ ẹ̀rọ?
Yìí náà lọ́jọ́ kí ẹ máa lejú bí bomubomu ilẹ̀ lámìrìn bí ẹni kí wọ́n fẹ́ dògùn sílẹ̀.
Dògúnlẹ̀ ṣé fún ìwọ àbí fún chief?
Àmọ̀ sí ohun kí èèyàn ọ̀kà ọ̀nà èèyàn kí ẹ lè ṣe ọ̀nì kí ẹ bá ti dá ìkà mọ́ á ṣèkà náà ni.
Ẹ ṣàánú mi sá.
Kí ló dé? Dìde, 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 dìde lẹ̀. Jókòó, jókòó, jókòó. Jókòó.
Ẹ sà.
Ẹ mo wá gbọ́ kí ló ṣẹlẹ̀.
Mo gbọ́ gbogbo nǹkan tí ẹ̀yin àti ọmọkùnrin yẹn sọ sá. Ṣé Àbí ẹ gbàgbé mi ni sà? Níbo lẹ fẹ́ fi mí sí?
Bí ẹ ti mí wò mí kí mo bìlọ́ǹgì sí ẹrun géètì, ẹ̀rọ ènìyàn mi bínú mi, àmì bínú kádàrá, ṣùgbọ́n èmi bínú torí Olódùmarè ló dérin lọ́lá. Ọ̀hún bínú owó kọ́mọ́nà, ọ̀hún bínú iyọ̀ kọ́mọ́jẹ, kọ́nìyàn bá bínú omi bẹ́ẹ̀ mọ́tò apanijọ́ keje ni. Ẹ̀jọ́ ẹ̀ mọ́ bínú mi mọ̀kàn yìí kí mi wí ẹ̀ ni.
Oh my God. Irú ẹkún egbèrè wo ló wá ń sun lé mi lórí? Wò gbé kádàrá ẹ̀ kó wájú mi. Ṣé èmi ni mo gbé kádàrá kan máa ṣí géètì kan máa ti géètì lé ẹ lọ́wọ́?
Ẹ kí láni wọn mi wí? Ṣé ilé kí ẹ wọ̀ lọ látọ̀ọ́rọ̀ kí ẹ ti pẹ́ kọ́ni kése? Ebi ẹ ti fún ẹ̀yin náà lówó. Kọ́bádé ti kán sí ẹrun, ọ gbọ́dọ̀ kán sáyà. Ó ti rí ẹ̀rọ já èmi náà kẹ́ ibú gan dò pàpà ṣé iṣẹ́ kí ẹ ṣe fún sífù. Mọ̀mọ́ yá ti rójáre, á ti da àgbàdo sílẹ̀ fún ẹ̀dìyẹ, á dẹ̀ ẹ̀dẹ̀ ti sájẹ mọ̀mọ́ yín débẹ̀ ẹ̀ fún èmi náà lówó torí ẹ gbọ́dọ̀ fún mi lówó ni.
Alright, jododo jẹ́ n bi ẹ́ question kan. Owó tí mo fẹ́ fún wọn sìn tó ń sọ pé kí n fún ẹ yẹn, inú àkáǹtì wo ni ká kọ sí? Ṣé consultancy fee ni ká pè ní àbí kí ni kí á pè?
Ọ̀gá, àkáǹtì kí èèyàn kí ẹ máa mi fún mi lówó rẹ́gúlárì yẹn náà kí ẹ máa mi kọ́ sí òun náà ní kí ẹ̀yin náà fi style kọ́ sí. Ẹ lè lọ, ẹ lè lọ kó ti rí ọ̀gá. Bí ẹ ti rà ẹ ti jẹun sókè owó dé àlọ́ rí ìyẹn yẹn gba tí mọ́tò lẹ́tí ẹsẹ̀ rà ẹ fún mi lówó. Ẹ fún mi lówó.
Owó jù.
Wọ́n ti ràn lójú mi ìgbà mi ni mo fi jọ. Ẹ̀dúró ẹ̀dúró, ẹ fún mi ní owó, ẹ jẹ́ kí mi bẹ̀rẹ̀ kọ́ tuntun kò yẹ kí ẹ jáde. Ta ló pa ṣèdè níbẹ̀ yẹ ṣèdè ẹ̀yin ṣẹ́gun lé ṣèdè ẹ̀yin sọ̀rọ̀ lẹ́ẹ̀gì ṣèdè.
Ẹ Wálé, ọ̀rọ̀ ẹ ò yé mi dáadáa. Ẹ kò yé mi dáadáa. Lóòótọ́ mo mọ̀ wípé ọ̀rẹ́ nìwọ àti Rẹ̀mílẹ́kùn, ẹ sì kúndùn ara yín dáadáa. Àmọ́ ìwọ ò sọ fún mi pé o fẹ́ fẹ́. Ogún ọmọdé ò ṣáà lè ṣeré fógún ọdún. Ó ló fẹ́, ìwọ fẹ́ fi ṣaya ni.
Bẹ́ẹ̀ ni sà, mo fẹ́ fẹ́ tán ni. Kí n jẹ́ pé a kàn ń bára wa ṣeré ọmọdé lásán.
Àmọ́ ìwọ ò ṣípà. Wọ́n sì ní ọmọ tó bá ṣípà òun ni mùtúmùwà máa ń gbé. Má dẹ̀ dùn mí o. Ọ̀rọ̀ ẹ wá dàbí ẹni tó lọ tọrọ aṣọ ẹ̀tù tí ò tètè láwùn tẹ́lómi fi dé bá ń bẹ̀.
Ah, dádì, ẹ gbà mí ni sà, ẹ ṣàánú mi.
Ọ̀rọ̀ yìí ti wá kọjá bẹ́ẹ̀. Ẹni tó wà láàárín arẹwà méjì, àfàìmọ̀ kó má ṣe ẹnìkan. Ṣé Alhaji Chief Balógun ni kí n gúnyán ẹ̀kẹ́rẹ́ ni àbí wà lára? Ìwọ náà ṣọmọlúàbí, ó dúró lẹ́gbẹ́, ó sunwọ̀n lọ́gbà. Torí owó kọ́ ni gbogbo nǹkan. Kò bá wùn èmi pàápàá láti fọmọ fún ẹ, ṣùgbọ́n.
Ah, dádì, ẹ jọ̀ọ́ sà, ẹ yọ ṣùgbọ́n yẹn kúrò ní ọ̀rọ̀ mi.
Jẹ́ n parí ọ̀rọ̀ mi. Ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́. Àtúnṣe ọ̀rọ̀ yìí ó wà lọ́wọ́ ẹni méjì, ìwọ àti Rẹ̀mílẹ́kùn. Ó jẹ́ ohun tí mo rí sọ ń bẹ̀. Màá tún máa rí ẹ.
Àbí mò ń lálàá ni? No, kò lè jẹ́ bẹ́ẹ̀. Bóyá wọ́n dẹ̀ ń bá mi ṣeré ni. But irú eré gélé wo nìyẹn? Kó má jẹ́ pé ọ̀rọ̀ ìyá Wálé fẹ́ ṣe o. Olówó ní ṣọ̀rẹ́ olówó. Tí ò bá rí bẹ́ẹ̀, kí ni ṣe okùnfà pípẹ́ tí bàbá yìí pè mí léni? Ó fẹ́ kí n wá mọ ọkọ òun ni. That's right. Wá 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 Wálé, Wálé, má máa sọ ara ẹ di wèrè. A kì í fẹ́ orí lẹ́yìn olórí. Kí ni ìhà rẹ̀ mi sí?
Ẹ pẹ̀lẹ́ ọ̀gá, ẹ pẹ̀lẹ́ bẹ́yẹ. Ṣé ẹ rí bí ó ti máa mérí nìyẹn? Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ibi kí ẹ bá ti rí ìbànújẹ́, kí ọ bá ti ṣubú lu ayọ̀ psychologically, bí hypertension, bí ẹ̀jẹ̀ ríru tàbí domestic heritage. Ẹ nírun lẹ́jẹ̀ bẹ́ẹ̀ kí ló bá mírùn nìyẹn. Ẹ mọ bọkàn jẹ́, ṣó ti yé yín? Tèmi náà ti bá mi rí ẹ̀tọ́ ni kí tiẹ̀ bá. Ẹ ọ ti fi búrẹ́dì kó mi lọ́mọ ọbẹ̀ ní London rí méde bínú, wọn gbà fọlọ́run ni. Ẹ̀mọ́ la jẹ́ kó tán síbẹ̀ bọ̀dá. Ẹ̀mọ́ jẹ́ kó tán, ẹ̀ polongo ayọ̀ lọ fún Rẹ̀mí, ẹ̀ palantia, ẹ̀ jẹ́ kó rí gbọ́. Sóyè yín ẹ̀mọ́ pàlù síbẹ̀.
Ṣé ẹ ti gbọ́, bọ̀dá mẹkáníìkì? Yé kí ojú ní lálẹ́ koko, kí orí ní kàn mí gbóná he bí iléeṣẹ́ búrẹ́dì yìí. Ẹ̀ẹ́dì mi ni o. Ṣé ẹ ti gbọ́? Ẹ mọ̀ wulẹ̀ ronú para rin. Ṣé ẹ ti gbọ́? Ṣé ọ̀rọ̀ mi yé yín bẹ́yẹ, bọ̀dá mẹkáníìkì?
Hello? Yeah. Èmi ni, níbo ló wà? Mo ní láti rí ẹ báyìí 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 báyìí. Níbo ló wà sẹ́? Ó ṣe wà ní high court. Ok, ẹ dúró dè mí. Mo ń bọ̀ nísinsìnyí, dúró dè mí.
Ayé má pè wá ní jìbẹ̀rẹ̀, bàbá wọn rọra ṣe kó má bàa ṣubú.
Ó mà yá ẹ̀.
Rẹ̀mí, báwo ló ṣe fẹ́ ṣe mí báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o fẹ́ pa mí nìyẹn?
Kí ló ń sọ yìí? Ọ̀rẹ́ ò yé mi. Báwo ló ṣe ń gbọ̀n báyìí?
Ṣé wọn kí wọ́n sọ fún mi kí mo fẹ́ lọ sọ́dọ̀ daddy?
Ẹ ṣé ò lọ rí wọn ni?
Mo lọ, ibẹ̀ ni mo ti ń bọ̀ nígbà tí mo kọ́ lẹ̀.
Léyìí tó ń gbọ̀n pìpìpì yìí, ṣé daddy yẹ gba tiẹ̀ ni?
Bá tiẹ̀ dá tí wọ́n bá fi olùgbòǹgbò lù mí, àmọ́ ohun tí wọ́n yọ lù mí ó ju irin lọ.
Mo find it difficult láti gbà yẹn gbọ́. Daddy ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀.
Rẹ̀mí, ó sọ fún mi.
Pé?
Ìgbà wo ló ní boyfriend mi?
Wálé, kí wá ní ìtumọ̀ kọ̀tànkọ̀tàn tó ń sọ yìí?
Rẹ̀mí, má fara pamọ́ fún mi. Má fara pamọ́ fún mi. Nígbà tí mo dé ọ̀dọ̀ daddy, boy kan bá mi ń bẹ̀.
Ṣé wọ́n ni boy náà wá wá àbí daddy?
Daddy ló wá wá. Daddy dẹ̀ gbà tọwọ́ tẹsẹ̀.
Daddy lè máa dápàrà àbí wọ́n mọ̀ wọ́n wà hospitable.
Ìyẹn kọ́ ni mo sọ. Daddy àti ẹni yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní dìnàdúrà lórí ìdáná yẹn.
Táwa lónítàn?
Saheed Balógun àbí bákan náà.
Adéwálé. Ṣé wàá fẹ́ lò mọ Saheed Balógun?
Mi mọ̀.
Filmmaker ni, bóyá owó fíìmù tuntun tó fẹ́ ṣe ló wá gbà lọ́wọ́ daddy. Wọ́n kàn dé lè máa dápàrá.
Eléyìí kì í ṣọ̀rọ̀ àpárá. Kì í ṣọ̀rọ̀ àpárá. Àpárá báwo? Rẹ̀mí, wọ́n máa ti mú ọjọ́ ìdáná ẹ̀. Wọ́n máa ti fi òǹtẹ̀ lé. Rẹ̀mí, báwo ni daddy ṣe fẹ́ ṣe mí pa báyìí?
Mi ì fi gbogbo ara gbà ẹ́ gbọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni, á jẹ́ pé ọmọkùnrin yẹn serious láti fẹ́ mi sílé ni. A lè fi gbogbo ara blame daddy. Ìgbà táwọn kan kọ̀ tán láwọn ò lè wá tọrọ mi.
Ah, Rẹ̀mí, àṣé ìwọ ló wà ń di ọ̀rọ̀ yìí? Àbí irú question wo ló bí mi yẹn? Ó mọ̀ kí mo nífẹ̀ẹ́ náà.
Mi ò mọ̀ bóyá tó bá sọ lẹ́ẹ̀kan sí.
Mo nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́ tòótọ́ tòótọ́. Mo nífẹ̀ẹ́ tọkàntọkàn. Mo nífẹ̀ẹ́ tẹ̀mítẹ̀mí. Mo nífẹ̀ẹ́ taratara. Mo nífẹ̀ẹ́ láìṣẹ̀tàn.
Adéwálé Ṣọlá Allyson. Bó ṣe ń sọ láti ọjọ́ yìí náà nìyẹn. Ó nífẹ̀ẹ́ mi lóòótọ́. Ṣùgbọ́n mo rò pé ẹni tó fẹ́ fẹ́ mi sílé ló tọrọ mi yẹn.
Ah, Rẹ̀mí, gbà mí, gbà mí, àgbà tó náà gbọ́.
Adéwálé, má ṣe báyìí sí gbangba láwa, má embarrass mi.
Rẹ̀mí, mo fẹ́ ṣe ìyàwó ni. Gbà mí gẹ́gẹ́ bí ọkọ. Ẹyẹ ò lè fò pẹ̀lú apá kan. Ìwọ ní apá kejì mi.
Kí ló wá fẹ́ kí n ṣe fún ẹ báyìí?
Bá mi bá daddy sọ̀rọ̀.
Èmi, Rẹ̀mílẹ́kún? Ah, ó ti o. Wọ́n ní ojú àwo ni àwo ń gbọ̀bẹ̀.
Kí wá ní kí n ṣe báyìí?
Mi ò bá gbà ẹ́ lámọ̀ràn kó lọ sí ilé yín báyìí, kó lọ kó gbogbo àwọn ẹbí ẹ̀, kẹ́ lọ sọ́dọ̀ daddy, kẹ́ lọ tọrọ. Ó tán. My magic.
Ni mo ṣe o? Má máa gbé nǹkan tí kì í ṣe tèmi fún mi.
Ó ṣàwá sí court, èyí tó ṣe pàtàkì jù nìyẹn.
Anyway, tó bá jẹ́ ti wíwá ni, I did it again. Ṣe ọkọ mi náà sọ fún ẹ sórí ìgbàgbọ́ mi nínú ẹ, ó dúró gan-an. Ìwọ ni ọkọ àwọn lawyers, ìbáàjẹ́ kékeré ni àbí àgbà, báwo jẹ́ ẹnìkankan nínú wọn o. Tó bá jẹ́ SAN ló wà ní ṣàbalẹ̀, tó bá dẹ̀ jẹ́ àwọn baby lawyers ẹ náà ni, kó ṣe kí ni, kó dá síríà fún wọn.
Ó ṣe ọkọ mi àtàtà.
But Rẹ̀mí, ìwọ náà lè ṣá o, ó dẹ́rù bà mí kíákíá, gbogbo ṣòkòtò ni mo dè.
Adéwálé, tó bá mọ bí daddy mi ṣe wà lẹ́yìn ẹ̀gbọ́n ìgbọ̀n, ẹ̀rù kankan ò ní báyìí rárá.
Ẹ pẹ̀lú gbogbo bọ́n ṣe ń ṣe ẹni.
Wo ìdúró òsì, ìbẹ̀rẹ̀ òsì.
Ó yé mi o, mo yé mi, èmi gan báyìí mo ṣe kí ni, mo ti gbẹ́sẹ̀ lé. Yes na.
Ẹ Adéwálé, a lè blame àwọn parents mi. Ṣó mọ̀ pé Rẹ̀mí ò kì í ṣọmọdé mọ́? Àwọn náà fẹ́ rí ọmọ wọn nílé ọkọ, pàtàkì jùlọ wọ́n fẹ́ rí nílé ọkọ ẹni tó fẹ́ràn ẹ̀. Ẹ iṣẹ́ tí mọ́jọ́ dáná báyìí.
Àti mú ọjọ́ ìdáná, ọmọ ẹrù gbọ́dọ̀ ṣe kí ni, kó ga kọjọ́ tó pé o.
Màá join ẹ. Màá join ẹ. Àwálé, ìwọ náà wá sí court.
Èmi náà wá ọ̀rẹ́, mo wá fún mọ́ ní àjàsòrò mi ní moral support. Obìnrin bí ọkùnrin mẹ́ta tó ń fi ẹ̀yàn wá lágbára gbolẹ̀.
Àbí, àbí, my learned colleague. Congrats.
Ah, ìwọ náà ti di ọkùnrin nìyẹn o, ó ti fi ojú wí iná. Ẹṣin kì í dá ní ká má tún gùn. Má gbàgbé ìlérí ẹ, àwọn ẹjọ́ tí ó ta kókó.
Yeah, ẹyẹ tó ta kókó. N fẹ́ tètè lọ join colleague.
Okay. Ayé àná. Pẹ̀lẹ́. Ṣé àwọn lọ sí?
Kò ṣẹlẹ̀ sí mi rí. Kò ṣẹlẹ̀ sí mi rí.
Sorry, ẹ ó máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀. You see, no lawyer want to lose a case at all. You soon get over it.
Wọ́n dẹ̀ máa ń sọ pé awífúnni kó tó dání agbẹjakadì ni. Òun àti wọn máa ń tẹnumọ́, wọ́n ń tẹnumọ́, wọ́n ń tẹnumọ́. Àṣà mi nẹ̀. Obìnrin bìnrin wá fúlọ̀ èmi, obìnrin bìnrin, obìnrin bìnrin bìnrin.
What is your problem? Don't tell me you're a male chauvinist. Kí ló kan ọ̀rọ̀ ọkùnrin àbóbìnrin nínú legal proceedings? Come on, you know. No, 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 no.
Kò yé ẹ, kò yé ẹ. My first case, first legal appearance, òun rèé. Ìyàwó ọ̀rẹ́ mi, ó yẹ̀yẹ́ mi. Anyway, ó ti yé mi sìn pé Wálé mọ̀ ọ́n mọ̀, ó mọ̀ ọ́n mọ̀ rán mi lọ sí law school ni láti yẹ kí ìyàwó ẹ̀ kó yẹ̀yẹ́ mi, kó wọ́ mi lẹ̀, ìyẹn wọ́ mi lẹ̀. Wálé yé ó dọ̀tí mi.
Kí ni problem ẹ? Tell me, what is your problem? O lose case ní court, o wá ń dárò. You see, you lose some and you win some. Okay, ṣo fẹ́ sọ pé nísìnyí pé you can never win a case against her again? Eh? Come on, I mean, Wake up.
Máa appeal. Máa appeal.
O máa appeal.
Yes.
Gbogbo ojú tó ń wò mí, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbà, ẹ kú mọ torí nǹkan tá a ṣe wá síbí báyìí ní alẹ́ yìí. Nítorí ọ̀rẹ́ mi tó ń lọ sílé ọkọ lọ́la. Èmi wá fẹ́ fún àkókò yìí sọ fún yín wípé láti alẹ́ ọ̀la kò ní jẹ́ Rẹ̀mí Akínọlá mọ́, a máa jẹ́ Mrs. Rẹ̀mí Adéwálé Àrẹ̀mú Àdè. Mo wá fẹ́ jẹ́ kí oní nǹkan ìní kó wá sí agbo, kó wá fẹsẹ̀ rajó àti àwọn ọ̀rẹ́ mi tó kù. Olórí wa, ó yá.
Right.
Báwo wà ní?
Dókítà ṣe kú bí báyìí sí kò tí ì ju 30 ìṣẹ́jú lọ. Rẹ̀mí ti bímọ.
Yes! Yes!
Rẹ̀mí ti bímọ lóòótọ́. Ṣùgbọ́n ìkejì ọmọ ò tí ì jáde.
Ìkejì ọmọ? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ibi ọmọ, placenta. Kí ni dókítà wa ṣe sí?
Òun náà láì ń tẹ̀sẹ̀ dúró dé. Nítorí ọ̀rọ̀ tó sọ kó tó wọlé ó bani lẹ́rù púpọ̀. Ó ní ó dàbí ẹni wípé ó ti rán rẹ̀ Rẹ̀mí.
Olúwa, ṣàánú mi, bó lójú ẹ wà, ṣàánú mi. Jésù.
Nurse. Doctor. Doctor.
Olúwa!
Ah!
Ta ni mo ṣe? Ta ni mo ṣe? Orí mi o!
Ah!
Olúwa o, má fọmọ pa mí lẹ́kún. Káyé má yẹ̀yẹ́ mi, ṣe bọ́lọ́run ló láyé. Rẹ̀mí lẹ́kún. Olúwa o, má fọmọ pa mí lẹ́kún. Káyé má yẹ̀yẹ́ mi, ṣe bọ́lọ́run ló láyé.
Olúwa ni ó fún wa, Èdùmàrè náà ló gbà á. Kí ẹnikẹ́ni má ba inú jẹ́ bí àwọn aláìgbàgbọ́. Rẹ̀mílẹ́kún ti dágbére fún ayé òṣì àti ìyà yìí. Ṣé ká kú ní ọmọdé kó yẹ ni? Ó sàn ju kí á dàgbà ká má ní adìrẹ ìrànà. Nígbà tí Èdùmàrè tó wá gbé ìṣe rẹ̀ dé, Olúwa fi orúkọ ro Rẹ̀mílẹ́kún ní ojú ayé rẹ̀ àti ní ìpapòdà rẹ̀. Rẹ̀mílẹ́kún ni lóòótọ́. Kí Ọlọ́run ọba kó bá wo ọmọ rẹ̀ tí ó fi sílẹ̀ dípò ara rẹ̀ láti wẹ omijé ara rẹ̀ àti òbí rẹ̀ nù. Àmín.
Ìwé mímọ́. Ó ti tó ọdún wo ló fẹ́ ro gbélé ìdá?
Rẹ̀mílẹ́kún mi, ṣé béèyàn ṣe máa ń kú rèé? Ṣé béèyàn ṣe máa ń pàdánù ohun ọ̀ṣọ́ kan ṣoṣo tó ní rí?
Lẹ́yìn mélòó ló wá ń sọ èyí tó ń sọ yìí? Ó dùn mí náà, ṣùgbọ́n ó di dandan kí n mọ́kàn ọkùnrin.
Ọ̀fọ̀ ńlá leléyìí o.
Èwo ni ò tó rò ń bẹ̀? Ṣé ti wí pé ó jẹ́ ọmọ kan ṣoṣo tí a bí ni? Tàbí ti eré ìje gbígbóná tá a sá kó tó di parí bí?
Ìbà akọ́dá ayé, ìbà ṣẹ̀dá ayé, ìbà tọ́jọ́, ìbà tí oòrùn, ìbà ẹ̀yìn ìyá mi òṣèròǹgà, apanimọ̀ àgún, olókìkí òru, ọ̀sákéré, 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 Ọ̀kànràn kéré, Ọ̀kànràn kéré, Ọ̀kànràn kéré. Ó dífá fún ẹja, ó bùfá kan, ẹ̀yìn ayé tó bá ipá kan ló wù ní èèyàn kan kan alákan rìn. Àwọn akàn àti ẹja wọ́n lọ bá Ọ̀rúnmìlà, wọ́n kó kan fún kan kejì. Ọ̀rúnmìlà dáfà fún ní ọmọ kan ṣo, wọn abilóde ayé o. Wọn bá Ọ̀rúnmìlà pé ṣé kò ní ẹbọ, ó ní kò ní tutù, ó ní kò ní tutù, ó ní tó bá ti ń bí kan, ìkan máa kú, tó bá ti ń bí kan, ìkan máa kú o. Ó ní adífá fún ọ̀pọ̀lọ́ àti ejò bí tó ti ń pọ́njú jẹ, tó ń pọ́njú mu, tó ń pọ́njú àìbèrè ọmọ bí. Àwọn méjèèjì bá gbéra lọ́dọ̀ Ọ̀rúnmìlà. Ó kó fàyọ̀ da, ó rí ọ̀sẹ̀ tura ń bẹ̀. Ó ní ọ̀sẹ̀ tura rè, ó ní olóyè àwo ni, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní àmọ́ ní fátówà yìí, fátówà ilẹ̀ yìí o. Ó tún fátó sọ tún tẹnu mọ́, ó ní ọmọ kan ṣoṣo lè máa bí lòdì ayé. Bẹ́ẹ̀ ni, ó sì ní kò ní ẹbọ, kò sì ní ètùtù.
Ṣebí lẹ́yìn ìgbà yẹn lọ́lọ́run gbàdúrà wa tó fún wa ní Rẹ̀mílẹ́kún tó.
Fi dá wa lọ́wọ́ dùnú.
Ìdí tó yẹ ká fi máa dúpẹ́ nìyẹn. Wò ó, Wẹ̀mímọ́, ohun tá a máa ṣe fún ọmọ Rẹ̀mílẹ́kún ló yẹ kó jẹ wá lógún báyìí o.
Kí la fẹ́ ṣe fún Bísọ́lá ju pé ká ran bàbá ẹ̀ lọ́wọ́ lọ?
Èmi náà rò bẹ́ẹ̀. Mo tiẹ̀ ti ránṣẹ́ pé ṣé ₦10 million kò kéré jù?
Ìyẹn náà dáa, at least for a start.
Bẹ́ẹ̀ni.
Káwo bó ṣe máa lò náà.
Bó ṣe yà ẹlẹ́nu ẹ náà ló yà mí lẹ́nu. Ha ha ha, báyìí lèmi náà ṣe.
Daddy. Ẹ bá mi gbé Bísọ́lá dání kí n sáré parí oúnjẹ tí mò ń bá yín sè.
Okay, ṣe kó ṣe. Hello. So ọ̀rẹ́, gẹ́gẹ́ bá a ṣe ń sọ tẹ́lẹ̀, ṣé nígbà tí àwọn òbí rẹ̀ mi tán gbé ọmọ ìwá fún mi, kíní kan sọ sí mi lọ́kàn. Wọ́n ní etí ẹ̀gbọ́n náà, kí ló burú ń bẹ̀ tí Ṣẹ̀san náà bá jẹ́ inú oore ọ̀fẹ́ yìí?
Kí n tèmi pẹ̀lú nǹkan tó wà nílẹ̀? Ṣèbí ọ̀nà fowó ràn lọ́wọ́.
Ṣé wọn pé láìpẹ́ yìí I discuss ọ̀rọ̀ chambers tiẹ̀ náà? Ṣorí right now, kò sí nǹkan tó lè di ẹ ní ọ̀nà láti ní private chambers tiẹ̀ náà. Yes. Well, this is for you.
Eh? Eh? Check for me. This amount?
What are friends for?
Ah! Wálé, I'm so grateful.
Olúwa ṣeun.
Wo bí ṣe ò bá pẹ́ ni àìpẹ́ṣẹ́.
Ah, bọ́lọ́dà, Ìbídùn ṣe oúnjẹ lọ́wọ́, dúró kó gbóúnjẹ wá ká jẹun.
Àìrọ́, mi lè dúró jẹun mọ́, fi tó oúnjẹ yẹn lẹ̀, ìgbàkúgbà lè jẹun, àwọn bí ṣe wà lọ́wọ́ lọ́ba yìí yẹn tó lọ bẹ̀ sí máa múṣẹ́ ṣe, kí bẹ̀ sí máa múṣẹ́ ṣe kíákíá.
I trust ẹ. Ẹ̀mí wà, by the time tá a bá máa ríra again, Ṣẹ̀san and Ṣẹ̀san Chambers, mo fẹ́ máa gbọ́.
Bó ṣe máa rí nìyẹn.
Amen.
Bó ṣe máa rí nìyẹn.
Ok, ó dàbọ̀ rẹ.
Uh-uh, Daddy. Mo ti ń dúró dè yín tipẹ́.
Mo dẹ̀ ti dé nìyẹn. Kí wàá ní ìyàwó mi kékeré fẹ́ kí n ṣe fún àwọn o? Kí ni? That's my girl. Excellent result. Àwo, owó èrè. This is good. This is good. O deserve gift. O deserve gift tó jọjú. Bí a sọ fún mi, kí ló fẹ́?
Daddy, gift nìkan kọ́ o. You have to do more than that.
Anything. Sọ fún mi, gift àti kí ló fẹ́?
UK lèmi ti fẹ́ lọ kàwé o. Ẹ wò, Daddy, Nàìjíríà ti sú mi. Èyí tí 4-year course ń di four raised to power x year course máa students lọ́wọ́. And x yẹn dẹ̀ rèé, 2 to 3 more years ni.
Kí wàá ní? So London, UK, there's a problem. For me time, kí n put one or two things together. Tí n bá lọ London ní next trip mi, màá make àwọn necessary inquiries. Oh, wait.
Thank you, Daddy.
Very good.
Ẹ ǹlẹ́ ó lé o.
Àǹtí màní.
Ẹ káàsán.
Bísọ́lá mi pẹ̀lú ọmọlá, ṣé daddy ẹ̀ ò bẹ ẹja?
Ọ̀ bá mi jẹ, ọ̀ tó bẹ́ẹ̀.
Kárí bàbá mi.
Ẹ káàbọ̀.
Ó jàre díẹ̀.
Àǹtí mi, a máa rí yín. Ṣé kìí ṣe pé màámi tún ti fi ẹjọ́ mi sùn? Mo mọ̀ náà, ọ̀rọ̀ ìyàwó náà ni àbí?
Ó tiẹ̀ better ká tètè sọ pápápá. Wálé, ìgbà ara là ń búra, ọjọ́ ń lọ.
Ẹ wò, àǹtí mi. Kì í ṣe pé kò wù èmi náà láti fẹ́ ìyàwó mi. Àmọ́ mi ì fẹ́ kánjú lábẹ́ ìgbóná ni.
Lẹ́yìn ọdún 18. Ah, ah. Wálé, wá nǹkan míì sọ.
Ẹ wò, nǹkan tí mò ń sọ ni pé Mi fẹ́ kánjú fẹ́ ìyàwó mi tó máa ma fún Bísọ́lá mi ní wàhálà nulẹ̀. Ṣẹ̀rí lọ́wọ́lọ́wọ́ tí mo wà yìí, Bísọ́lá ni òwò àti iṣẹ́ mi. Tí bá tiẹ̀ máa fẹ́ ìyàwó mi, mo láti mọ̀ dáadáa, mo láti mọ̀ wá ẹ̀.
But àǹtí mi sọ pé ìwọ àtọmọbìnrin kan ti jọ wà látọjọ́ tó ti pẹ́. Odidi ọdún 8 máa ní.
Ṣé Tòkunbọ̀?
Bá àǹtí mi ṣe pé náà nìyẹn. Wọ́n dẹ̀ lọ́mọ dáadáa lọ́mọ yìí. Àbí ṣó rò pé àǹtí mi lè rí kòtò ńlẹ̀? Kán ní kó kó sí i. Kí ló dé tó lè fẹ́ yẹn? Nǹkan tẹ́mi ní kémi wá bẹ́ẹ̀ sọ nìyẹn. Mo ń lọ ṣọ́ọ̀bù.
Ẹ ṣe màá wá nǹkan ṣe sí. Ẹ tí ẹ máa lọ nìyẹn ni. Ẹ dúró kí Bísọ́lá bá yín wá nǹkan tí kẹ̀tẹ̀ jẹ náà.
Wo àwọn ọlọ́jà mi ń kó ẹrù bọ̀ wá fún mi. Ìwọ náà dẹ̀ mọ̀ pójú mẹ́wàá òjòjú ẹni.
Kò dúró àǹtí mi.
Daddy, mọ́mì ti lọ ni.
Wọ́n ṣe ń lọ sí ni, wọ́n kánjú mọ́ láwọn ò lè dúró.
Daddy, mo gbàgbé láti sọ fún yín. AC inú yàrá mi ò ṣiṣẹ́ mọ́.
Láti gbà wọ́?
Ti lọ́jọ́ 2 nsìn.
Bísọ́lá lóde sọ látijọ́ ẹ̀. Ok, kò sí problem. Màá ránṣẹ́ sí AC máa yẹn nínú kó wá àbí kó rán ìkan náà ọmọ ẹ̀. That's my girl. Yeah.
Wow. Ó mà ti ń ṣiṣẹ́. Ó ga o.
Terminal ló burst, but bó ṣe wà ń sìn, iṣẹ́ ẹ̀ máa lọ bẹ́ẹ̀ ni.
Ah, ah. Ó ti yá ń lọ nìyẹn. Ó dẹ̀ dúró gbádùn iṣẹ́.
Máa padà wá lọ́la.
Ẹ̀ẹ́, wàá padà wá lọ́la.
Màá wá wo bí ó ṣe ń ṣiṣẹ́ sí.
Ok, màá máa retí ẹ. Kí ni kí n tọ́jú sílẹ̀ díẹ̀? Ó ṣe ọ̀pẹ wàá padà wá lọ́la.
Máa padà.
Màá máa retí ẹ. Ó ṣe.
Ó dàbọ̀.
Ó dàbọ̀. Ṣẹ́gun, ọjọ́ wo ló máa free? Ṣé bó yẹ kó ti kúrò lọ́dọ̀ ọ̀gá ẹ̀ bí ọdún 2? Àbí nǹkan tó sọ fún mi kọ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, nígbà tí kò sówó, mo ti ṣe journeyman fún ọdún 2 lọ́dọ̀ ọ̀gá mi. Láìpẹ́ tí mo bá kówó jọ, èmi náà ṣe freedom.
Ọjọ́ wo ló wá fẹ́ ṣe yìí dà?
Èmi náà kọ́, kò sówó, kò ságbára, kò sóògùn kankan tá a lè sá sí. Tí o bá ṣe irú bàbá mi ni, kí ló ṣe mí náà tí mo lè lọ sí yunifásitì?
Stop thinking like that. Má worry. Tí dáàdì mi bá dé, màá wá nǹkan ṣe sí i. Màá fún ẹ lówó láti ṣe freedom.
Ṣó rò pé inú dádì máa dùn sí ṣá? Ó rò pé wọ́n ní.
Kò séwu. Ojú dádì là ju gbogbo nǹkan tó ń rò yẹn lọ. Ah, Ṣẹ́gun, jẹ́ kí n wá máa lọ. Gbogbo aago ti lù tán, kí Ìbídùn tó tún yàbù mí lálẹ́ yìí.
Èwo ń tiẹ̀ ń bẹ̀?
Ah, ó pọ̀ o. Ọlọ́pàá dádì fún mi nìyẹn. Àti pé bí ìyá lọ jẹ́ sí mi, tèmi dẹ̀ ló ń ṣe. Kò sóbi tínú ẹ̀ máa dùn pọ́ ọmọ ẹ̀rín ìdòru. Mo ti ń pẹ́ jù lọ́dọ̀ ẹjọ́.
Okay.
Má ṣọlọ́gbọ́n lójú ara rẹ̀.
Pẹ̀lẹ́, báwo la rẹ̀? Láti ìgbà tí dáàdì ti travel, nǹkan kan ò mà ṣe ẹ̀. Ó ṣe jẹ́sìn tí dáàdì sọ pé àwọn fẹ́ máa bọ̀ ló wá ń sick.
Má wà okay.
Mi mà rójú tún nǹkan tó ń ṣe ẹ̀.
Wo Bísọ́lá, mo máa gbé lọ sí hospital o. Ṣé o ti gbọ́? Torí tí daddy bá dé, mi nífẹ̀ẹ́ kán bẹ́ẹ̀ ní condition tó wà yìí. Mo mọ̀ kó tó máa ṣe fún mi sìn. Ó máa rọra dìde wá fẹ̀yìntì, wá wá fèdè.
Tó lẹ́ni kọ̀ọ̀kan, ìwọ kọ́ ni jímèrè bàbá ọ̀bọ. Tó bá lọ́gbọ́n tó lẹ́ni kọ̀ọ̀kan, ìwọ kọ́ ni jímèrè bàbá ọ̀bọ. Tí pẹ́pẹ́ bá jẹni lẹ́gùn, a kì í jórí màdò.
Ọ̀rẹ́, kí ni ó ṣe Bísọ́lá? Irú àìsàn wo?
Wálé, kò sí àìsàn kankan lára Bísọ́lá.
Kí wàá?
Àmọ́ Bísọ́lá ti lóyún. Ó ti lóyún oṣù 2.
Oyún?
Ẹ, oyún.
Bísọ́lá lóyún. Dókítà sọ pé o ní oyún oṣù 2. Ṣé lóòótọ́ ni àbí wọ́n purọ́ mọ́ ẹ? Dá mi lóhùn.
Wálé, kò lè tó bẹ́ẹ̀ yẹn.
Olúwọlé, máa wo ọmọ tí à ń torí ẹgbà rẹ̀ tó ń jọ̀sán ìkẹ́. Mo ń sá sókè sódò kí ọjọ́ iwájú ẹ lè dáa. Títorí ọmọ aláìníròònú yìí, mo kọ̀ láti fẹ́ Tókunbọ̀ títí di ọjọ́ òní. Ìwọ náà mọ̀ náà.
Yes.
Kódà mo kọ̀ láti gba oyún oṣù 2 tí Tókunbọ̀ ní fún mi. Okay. Táwa ni ó ní oyún o? Dá mi lóhùn. Ta ló lóyún?
Ṣẹ́gun ni.
Ta ni Ṣẹ́gun? Mo ní Ṣẹ́gun o.
Wálé, Wálé.
Ọmọ ní air condition.
Mo gbé ọmọ ìjẹ̀ka lásán lásán. Jẹ́ kí n
Wálé, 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 Wálé.
Mo mọ ohun tí màá ṣe.
No, gbà
Mo mọ ohun tí màá ṣe.
Bàbá wa jorí màdò, a kì í lọ sáwùjọ kóńdó. Tàbá wá lọ sáwùjọ kóńdó, ó yẹ ká mọ̀ wọn ara ẹ̀.
Ṣẹ́gun dà? Ṣẹ́gun dà? Ṣẹ́gun! Ṣẹ́gun! Ṣẹ́gun!
Ọmọ akọ́ṣẹ́ lásán lásán. Eh? Ordinary apprentice. Ló fún Bísọ́lá lóyún.
Bí mi ṣe rí ni ọ.
Oh God. Bísọ́lá disappoint me. Ó disappoint me. Kí ló wàá fẹ́ ṣe sínsìn?
Orí gan ló kó ọmọ yẹn yọ. Mo fẹ́ pa ni. Mo lọ jábà ní shop pẹ̀lú submachine gun. Ó sá lọ ni. But mo ti lọ warn òun àti olórí burúkú ìyá ẹ̀ pé tí ò bá fi ọmọ mi lọ́rùn sílẹ̀, á pẹ́ lọ́wọ́n ju ọ̀bọ lọ.
Ṣòrí mo like first move ẹ̀. O gbébọn lọ ka mọ́lé, mo like ẹ. Ó jẹ́ kó yẹn pa ni. Kálẹ̀ mi ni mi ò nílò bọ́n. Torí àwọn ọmọ yẹn ń sìn, wọ́n ti ń ṣàyẹ̀ta. Ẹlòmíín ṣe òkígbẹ́. Acid ni máa lò. Máa wẹ̀ fún látòkèdè lẹ́ni. What nonsense! Kí ni gbogbo pàlàpàlà táwọn ọmọdé yìí ṣe? Kí ni gbogbo pàlàpàlà yìí tó ń ṣe?
Ọ̀rọ̀ olóyún yìí sìn, kí ló fẹ́ ṣe sí?
Small problem ni, ìyẹn ò ní àpọ̀n kankan nù. Gbàgbé.
Ok, mo trust ẹ. Mọ̀ pé tí anything bá ṣẹlẹ̀, o máa mọ bó ṣe máa yanjú ọ̀rọ̀ pátápátá tí ò ní sí wàhálà mọ́. Àmọ́ ó ń dùn mí, mi ní tàn ẹ́. Gbogbo àwọn ọmọ tí wọn ò ní ọ̀run, tí wọn ò ní ibi tán ti wá, no parents, àwọn riffraffs, gold diggers, wọ́n á kí ọmọ tiẹ̀ mọ́lẹ̀. Ṣé kò rí àwọn ọmọ irú tálíkà títí ẹ̀ ńlẹ̀ kó lọ kí mọ́lẹ̀ kó fún lóyún?
Àbí o, after all, gbàtí tó bá máa fi ẹsẹ̀ tú gbogbo inú Ajégúnlẹ̀ tinú tòde, á ṣàrí ara ilé tó máa wá sọ́jà.
Yes. Terrible people. Ah. Ramos.
Yes, sir.
Káàbọ̀.
How are you?
Hello. Báwo ni?
Hello, how are you?
Yeah, fine. Ẹ pẹ̀lẹ́. Ẹ kújọ́ mẹ́ta.
Wálé, àmàlà. Yeah, màá continue ọ̀rọ̀ wa. Yeah, má bínú sí mi.
Ah, kò sí wàhálà.
Okay.
Ó dàbọ̀. Yeah.
Okay.
Yeah, ó dàbọ̀.
Sísun.
Yes.
Ó ti dojú ẹ o. Wàhálà tí wàá ṣẹlẹ̀. It has now been banned.
Wọ́n ti gbé wa lọ sí court.
Case wa ti wà ní high court. American government ló send fresh evidence sí Economic and Financial Crime Commission. Kò dẹ̀ sí international 419 tí wọ́n list.
Ṣé evidence wọn yẹn lè jẹ́ ní òòṣà?
Kí ló ń sọ yìí? American government wọn kì í mú kú mu. Ohun tá a máa ṣe ni ká face EFCC bó ṣe máa withdraw case wa oníkàwá pursue.
Ọgbẹ́ tí kò bá ara mi báyìí sìn. Ta ló sọ pé kí n lo chambers mi fún advance fee fraud?
That is too late now. Bá a ṣe máa rí àwọn EFCC tá a máa fún wọn ní nǹkan ni.
Bí ká gbówó lọ fún wọn. Àwọn ò kí ń gba rìbá, wọn kì í gbowó ẹ̀yìn, wọ́n ń gbowó ẹ̀yìn.
Ọ̀gbẹ́ni, ohun tó bá ṣe tí ilẹ̀ ló ń gbé. Every man has his price.
Àǹtí Bídùn! Àǹtí Bídùn!
Báwo ló ti lè ṣe ẹ́?
Àǹtí Bídùn mi!
Ẹ hello, hello, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ tètè, ẹ tètè, ẹ tètè. Bísọ́lá ni, Bísọ́lá ni, Bísọ́lá ni, ẹ.
Kí ni kí tún ni ẹ̀fún àbídì?
Ẹ jẹ́ ká gbé lọ hospital.
Hospital.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Bísọ́lá. Bísọ́lá. Bísọ́lá.
Kó má fọwọ́ ẹni gbọ́mọ gbìn, àdúrà mọ́ta, ayé má pè wá ní jìbẹ̀rẹ̀.
Ṣọba ọmọ yẹ mọ́, Bísọ́lá tún ti lọ.
Rọra ṣe kó má bàa ṣiṣẹ́,
Mí ò pa mí lápá sáyé. Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe?
Dá wọn lóhùn. Mechanical doctor. Ṣé pensers lẹ fi yọ oyún ni àbí spinal? Èwo lẹ lò ń bẹ̀? Tòrò dákẹ́sìn ò sọ̀rọ̀.
Wálé, mo ní ẹ̀ṣẹ̀ kí ni mo ṣẹ̀ tó lè dáríjì mí?
Ẹ dáríjì mi, àṣìṣe mi ni, kò wù mí náà bẹ́ẹ̀.
Àṣìṣe, ó ṣe o. Mo fà ẹ́ sí kóòtù Ọlọ́run àti òfin ìlú wa. Bádájọ́ bá wá jù ẹ́ sílẹ̀.
Déwálé, ọkọ mi, ó sì ṣe yìí tán torí Ọlọ́run. Ṣé wọ́n ń dì ẹ́ ni àbí fẹ́nu ẹ ló ṣe?
Àṣìṣe ni, mi ò rántí bẹ́ẹ̀.
Wálé, kí ni chief sọ?
Ó ní dandan àfi kí n wá kí n pẹ́ kí n lọ sẹ́wọ̀n.
Mo dára, ojú tì mí. Ọ̀rẹ́ ẹ ṣẹ̀san, ṣó ti rí?
Mo ti rí, ṣùgbọ́n ohun tí mo bá lẹ́nu ẹ̀, ó bà mí lẹ́rù gidigidi.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ tí bẹ́yìn yọ o. Inspector General ti ní interest nínú case. Dẹ̀wọ̀n gẹ́gẹ́ bí ìlú ṣe rí ń sìn, ẹni òkú tó bá kú ń sìn, àwọn èèyàn máa ń rò pé bóyá ó ní í ṣe pẹ̀lú àáfihàn ṣòwò, àáfihàn wówó. Wọ́n dẹ̀ mọ̀ pé Bísọ́lá lose ẹ̀jẹ̀ tó pọ̀ gan-an kó tó di pé ó ṣaláìsí. Èmi ò bá dẹ̀ tún ní kí n tún bá ẹ gbìyànjú, kí n tún tẹ àwọn buttons kan. But wọ́n náà mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi gan jẹ́jọ́ níwájú EFCC. Tí ó yé wọn náà. Dẹ̀rọ pé tí wọ́n bá jó ẹni, tó bá jó ọmọ ẹni, èyí tó dáa jù bẹ́ẹ̀ ni kí wọ́n gbọ́ tara ẹ̀. Mo rò pé ó dùn mí, mo sorry gan. Má dẹ̀ ká lára lọ kúkú lọ jí Mọ́remí Àjàṣorò ẹ kó wá defend ẹ.
Ṣẹ̀san lè ṣe báyìí fún ẹ.
Ẹ wò, ẹ bá mi sọ fún Tòkunbọ̀ pé kò gbọ́dọ̀ fi ọwọ́ kan oyún yẹn o, kó má fi ọwọ́ kan oyún yẹn o. Ẹ wá máa wò mí. Dìgbà máa mi.
Wálé.
Dìgbà.
Wálé.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwíjàre àti àròjinlẹ̀, ìdájọ́ ilé-ẹjọ́ yìí rèé. Ọ̀gbẹ́ni Wálé Ọládipúpọ̀ àti Dókítà Olúwọlé tí ó wà ní ilé-ìwòsàn báyìí jẹ̀bi ẹ̀sùn apànìyàn, manslaughter. Ilé-ẹjọ́ yìí sọ àwọn méjèèjì sí ẹ̀wọ̀n ọdún 15. I rise.
Ah, ó mà ṣe o.
Irú ìgbẹ̀yìn wo leléyìí fún àwọn ọ̀rẹ́ méjèèjì?
Ó ṣe wá jẹ́ òní olónìí náà ni High Court fi Barrister Ṣẹ̀san sẹ́wọ̀n 20 ọdún.
Ó ga. Bí èní ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀.
Òun ló mú ìyá àbíkú sọmọ ẹ̀ ní ká ṣì máa wò ó.
Cut it out. Sarah.
Sarah.